FM ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná o. Ẹ kí ni hàn?
Gbẹ́rẹ́ ọlọ́kọ̀ mi ní ṣiṣẹ́ o. Ara rí ò gbé gbẹ́rẹ́ ọlọ́kọ̀.
Gbẹ́rẹ́ ọlọ́kọ̀ wo ni gbẹ́rẹ́ rẹ ti ń gbẹ́rẹ́ tán tó sọ ara wo òní Jímọ̀ olóyin má bòyin bẹ̀gẹ́ o.
Really?
Níṣẹ́ ló fòyìn ẹ̀ mú kọ́.
O ti foyin já.
Ọlọ́run ṣàánú.
Inú àwọn ọmọ sùkúù máa ń dùn táìmù yìí.
Ẹ̀ tó bí ìgbà tí ó bá fi di bí ijọ́ 15 nísìnyí, àwẹ̀ yóò ti fẹ́ tán.
Really?
Ah, bí ṣe
Àwa tá à ń gbàwẹ̀ àká àwa kan ń gbà.
No, àwẹ̀ Kírísítẹ̀nì sì ń tẹ̀síwájú, àwẹ̀ àwa Muslim ní òrò wa pé ńgbà.
Àwẹ̀ ẹ̀yin Muslim. Ẹ̀yin Muslim. Ṣé Muslim òdíjọ́ àbí Muslim òbó?
Kò sí tó kàn pẹ̀lú sáfilẹ̀ límọ́tà ló kọ mi. Límọ́tà.
Límọ́tà láì.
Ìdẹ̀ra Olúwa.
Ókè, ó ṣe mí lẹ́nu. Ìyẹn tún ní mí ní ó tún dípù. Ẹ káàárọ̀ níbi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí tó láǹfààní láti fẹ́ dé tẹ̀ tí ń gbọ́ wá sí 89.1 FM ó lẹ̀ ń gbọ́ tó wà ní Ìṣìyà lókè ò níjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín níbi sánmọ́ǹtì gbẹ́dúnlẹ̀ gangan. Bẹ́ẹ̀ ni àwa wà ó lórílẹ̀‐èdè Nàìjíríà nílẹ̀ adúláwọ̀ wa níbí. Ẹ ǹlẹ́, ẹ kú ojúmọ́. Òní ti ṣe ọjọ́ Jímọ̀ olóyin tí ó wà láàrin gbùngbùn ti oṣù yìí, ó wá tún bọ́ sí ọjọ́ kẹrin oṣù kẹta ọdún 2025. Kí Ọlọ́run kó dákun kó ṣe ní Jímọ̀ alálùbáríkà fún wa. Kí
Amina.
ká mọ̀ rí bá ti ṣe.
Amina.
Ká mọ̀ rọ́nà gbégbà.
Àmín.
Ká mọ̀ jẹun, ká mọ̀ yó.
Àmín.
Kí too much food ọmọ sí alẹ́ sí.
Amina yàlá.
Ó ti tẹ̀lé àwọn olùkọ́ mú gan o.
So àníjọ́ kan àwọn àáfàá kan wá láti Ìlọrin láti pàṣẹ ọ̀gá wa níkànnì yìí. Nígbà wọn wá dé, wọ́n wá ń ṣàdúrà, wọ́n ní kàn ṣàdúrà fún akán tó lọ. Wọ́n bá ń ṣàdúrà, wọ́n bá ka gbogbo ohun tí wọ́n kà, wọ́n bá lèmi náà ń kà, wọ́n bá ní àti ẹ má bínú o, ṣé Muslim gangan ni wọ́n? Irú ìbéèrè wo ni alẹ́ ń bi mí? Àfà, ẹ má bínú, èèyàn Ọlọ́run o. Ṣé rí Muslim ẹ bá wà lórí afẹ́fẹ́, èèyàn gbọ́dọ̀ má mọ̀. Ṣé ń gbà wọ́n bá sálámọ̀ sí ẹ, ṣọ́ máa gẹnu ni?
Sọmọ jẹnu ni ẹ bá ní sàlámọ̀ lẹ́kùn o, sàlámọ̀ lẹ́kùn o.
Ṣọ́ máa gẹnu ni? Mo ní àwọn ẹni bá ní.
Wàlékún sàlám àwọn tó láyà bá kà sí.
A tún mọ àwọn tá a tún lè ṣe wà lẹ́kà àlìsílámù fún.
Irú yín báyìí.
Irú yín ni.
Irú yín báyìí, àlékún àlìsílám, ẹ̀yin ṣe ọmọ mùsùlùmí òdodo, ṣùgbọ́n àkìyín.
Àkìyín.
Àkìyín. Ẹ ǹlẹ́ bí gbogbo tí ẹ ti ń gbọ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, bẹ́ẹ̀ ni ẹnu tí àwa náà fi ń sọ ò ní wọ́ lágbára Ọlọ́run. Ìròyìn àjẹmúná ńlá kó wáde tí àgbékà yín mọ́lẹ̀ o, bí a ti ṣe máa ń gbé wá ní bí wọ́n ti ṣe kọ́ ní ojú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa, bí ó bá ti ṣe jáde ní wọ́n ó sì kọ́ tí àwa ó sì kà á. Bí òǹkà ọ̀kọ́, kí ni òǹkà fẹ́ kà? Bí òǹkà ọ̀kà, kí ni òǹgbọ́ fẹ́ gbọ́? Iyùn Ń ló jẹ́ wípé ọjọ́ wọnú ara wọn ni àjọ wàpọ̀ náà ni àjọ ń gbádùn ara wa ni. CP 89.1 FM lélẹ́yìí. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi. Olú àyànfẹ́ àyànfẹ́ yìí tẹ́ fẹ́fẹ́ rè tẹ́ fẹ́ fáyọ̀ tó náà fẹ́ yín fẹ́ àlàáfíà tọrọ ti bùkún rẹpẹtẹ lágbára Ọlọ́run. Òní ti ṣe ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin lọ́lọ́run ó ṣe fún wa. Àlùbáríkà ni àtọ̀rọ̀ fún wa, fún yín àti fún.
Àlùbáríkà, àlùbáríkà dáadáa.
Kọ̀tìlù kọ̀tìlù.
Orí ọjọ́ ti lọ nìyẹn kọ̀ǹtẹ́lò.
Ẹ kí ara lè mọ̀ sọ fún ọ.
Ẹ̀yin ará ilé, ẹ mọ̀ kó ojúmọ́, ẹ kó ojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbé ìkànnì alálùbáríkà, ìkànnì CP 89.1 FM, ìkànnì ológo, ìkànnì tógo rẹ̀ pọ̀, kódà gígì ẹ̀gan wọn kò tí ì sẹ́lẹ́gbẹ̀, kò tí ì sí Nàìjíríà.
Tẹ́rábáìtì ni.
Tẹ́rà ní iye tí ó ti yé ibẹ̀ yẹ̀yìn tẹ́ wá ti ń gbọ́ wà náà kẹ́ ti mọ̀ pé ògo ti gan ó ti kúrò ní megabyte àbí?
Terabyte ni. A ní tẹ́rábáìtì làwọn àwa
Tó gbogbo ẹ̀yin tẹ́ wá ti ń gbọ́ wa wá kẹ́ ti mọ̀ pé tẹ́rà lẹ́yìn náà wà ara tẹ́tẹ́tẹ́ lẹ́wọ̀n kọ́lọ́.
mẹ́gì Àwa ní tẹ́.
Àní tẹ́. Ẹ wo ìtura Olúwa ọmọ Adédìtì náà ló kọ tèmi láàárọ̀ yìí sì rèé. Ìwé ìròyìn Punch ń bẹ lọ́wọ́ mi, Vanguard ń bẹ, kódà The Nation kò gbẹ́yìn lọ́wọ́ tèmi. Ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe, ẹ kúkú ṣeun. Èmi gbà mú dìgbò láàbùbáríkà, òjò ló ti rọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ yìí, mo ní àgbọ̀ kankan ní àwa apá ọ̀nà sí.
Ọmọ kò jò ń rọ̀.
Kò débẹ̀, kò dọ́nà sẹ́yìn kọ́ ló ń ṣe.
Really?
Nígbà mo dé gbòòrò láwọn ní Ọlọ́run ó ti á gé ọ̀rọ̀ lé apá kan dá kan sí ni.
Apá bẹ́ẹ̀ bó bá ṣe wo Ọlọ́run lọ́lọ́run ṣe sọlá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á máa wo èèyàn sùnsùnsùn, yóò sì dá ẹni tí kò ní owó kankan tí ètò ọmọ, yóò sì dá lóhùn, yóò sì ní ó yá ọmọ bẹ̀rẹ̀ máa kó ọmọ jọ.
mẹ́rin fún. Ọlọ́run o.
Ẹni tó sì ní owó bíi kàásì nǹkan yóò sì máa tọrọ owó, yóò sì máa tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run.
Tó tó rẹ o, tó tó rẹ o.
Ẹ mọ ìyàṣá ò lọ́lọ́run a ṣe yóò mú.
Bẹ́ẹ̀ tó tó rẹ o.
Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀. Alára àgbà yìí dá lọ́lọ́run, kọ́lọ́run ọba kọ́dà kan kó fi ádára rè kọ́ mọ́ fi ádára bú ẹni àdúrà tí à ń gbà ní ọwọ́ Ọlọ́run. Lágbára Ọlọ́run, àdúrà wa yóò sì ṣe ìtẹ́wọ́gbà lágbára Ọlọ́run. Lọ́lá Fatia. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin.
Ọ fẹ́ fi òní, ó sáfẹ́ fi dágò bélẹ̀. Kò sí wàhálà.
Ah, ṣé kò dáa bá a ṣe ń ṣàdúrà?
Ó dá o, ó dá o, ó kúkú fi gbogbo àkókò kó fi mọ́
Káfí ṣàdúrà. Ọ̀run ò ní jábọ́, kódà ọ̀run ò ní wó, ayé ò sì ní torí ẹ̀ parẹ́. Bí Fùbárà bí wọ́n bá yọkò lóróyè Wike ń ló wí jáde this day níwé ìròyìn tó kọ ìròyìn o.
Wò ó, nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà níbi tí Akpabio ti sọ̀rọ̀. Ó ní ṣé rí ìwà tí Natasha wù yìí, ẹ wò ó, ó lè da omi tútù sí àwọn olóṣèlú lọ́kàn láti má yan obìnrin sípò mọ́. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Ìròyìn tó kà táwọn gbajúgbajà ni torí pé ó wà káàkiri àwọn ìwé ìròyìn ojoojúmọ́ àbọ̀nṣe kọ́nù. Ẹ wá wò ó, Very Dark Man wọ́n mọ̀ ti fi ọ̀rọ̀ léde o nígbà tí ilé ẹjọ́ kan tí wọ́n ti sọ wípé ó yá, gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti rí Very Dark Man, ẹ gbé e lápá ìyáká kẹ́ ẹ gbé wá sílé ẹjọ́. Lórí kíni? Lórí ẹ̀sùn wo nílé ẹjọ́ tí wọ́n fi àṣẹ yẹn léde? Ẹ gbọ́ ní inú ìwé ìròyìn The Guardian nìyẹn wà.
Àwọn sẹ́nẹ̀tì ló mà ti gbé ìgbésẹ̀ àti dá ìpàdé àwọn lọ́balọ́ba, ládéládé, orí oyè, gbogbo àwọn ọrùnlẹ̀kẹ̀ sílẹ̀ o. Kí ló fà á tí wọ́n fi gbé ìgbésẹ̀ yìí? Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Ọ̀nà tó jẹ́ pé ọwọ́ àyàmì láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ iyùn lọ sí Calabar, ó ní kọ̀yẹ́mọ̀ ṣe pé wọ́n kàn fi owó jóná lásán. Ta ló sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀ takò ó wípé wọ́n ti kọ́kọ́ fowó jóná o? Ẹnìkan, Shehu Sani, ni ó wá sọ wípé kò sí ntọ́jọ́ níwòye tó òun ò rò bẹ́ẹ̀ o. Ta ló sọ wípé àfowó jóná ni? Àìgbọ́, ìwé ìròyìn The Nation lọ́kọ̀ròyìn.
Ó wọ́n mà ti ẹ̀tàn mí gbà kan, ẹ wò ó, díẹ̀ lókùn kí n yí ilé ẹ̀kọ́ gíga Afẹ́ Babalọ́lá fásitì eléyìí tó wà ní Adó Èkìtì, kí n yí sílé ìwé ẹ̀kọ́ gíga fún àwọn ọmọbìnrin nìkan, látàrí bí àwọn kan ṣe fẹ́ tàn mí pé àwọn ọmọbìnrin ló mà jẹ́ wípé wọ́n máa ń ṣe dáadáa jùlọ lẹ́nu ẹ̀kọ́ wọn. Àbábá ní Ọlọ́run ló ṣeun, àwọn kó gáídìn. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Ẹ o, ó ń rúgbó bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní wàhálà tó ṣẹlẹ̀ ní inú ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá jùlọ ní olú iléeṣẹ́ olúùlú níbi ilé ẹgbẹ́ wọn tí ń bẹ ní olúùlú lẹ̀wà Àbújá, Bí àwọn ọmọ gànfẹ́ tí wọ́n yàbò ilé ń jọ òní, wọ́n ní ọlọ́pàá ti mú àwọn tí ó dá ọ̀rọ̀ ńlẹ̀. Àwọn wo ni? Ibo lọ̀rọ̀ ti wọ́ wá? Ẹ gbọ́n gbàtà bá wọnú ìròyìn lọ, ìwé ìròyìn This Day ńlọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà. Wò ó, kọ́lọ́hún kó ṣàánú, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tuntun náà lélẹ́yìí.
Àmì o, mò ń wò ó.
níbi tí àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ẹ̀ka ti ilé ẹ̀kọ́ gíga fásitì LASU tó mà ti fohùn léde, tó sì ti fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá. Wọ́n ní ẹ̀yin ọlọ́pàá, ẹ wò ó, ẹ̀yin gan lọ́wọ́ nínú ikú ọmọkùnrin eléyìí tó kù, látàrí bẹ́ẹ̀ ṣe dá wa lóhùn lórí gbogbo nǹkan tá a ti ń béèrè fún, tá a sì ní kẹ́ ẹ ṣe. À ó tiẹ̀ ti dá. Nínú ìwé ìròyìn Vanguard òun náà ní eléyìí wà.
Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers náà ni o, wọ́n ní àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Rivers ni wọ́n ti sọ wípé ẹ wo bókù ràwọ̀ kan dondo lókè ọ̀run ti Fùbárà ńlá wọn ṣe iyùn. Àwọn ọmọ ẹgbẹ́ alátakò nílé ni wọ́n ti sọ wípé irọ́ lẹ pa, èké ńlẹ̀ fi ṣe, ẹ lè yọ Fùbárà lóróyè, gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ kinní kan ṣe ńlá yọ gbọ́. Ẹ gbọ́ The Guardian ńlọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Punch ní eléyìí wà, níbi tí ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ààrẹ àná yan Muhammadu Buhari, tó mà ti sọ̀rọ̀. Bàbá ní ẹgbẹ́ òṣèlú APC lẹ́gbẹ́ mi, mi ò kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC o, mo wà ń bẹ̀ dígídígídígí, ọmọ ẹgbẹ́ òṣèlú APC gangan lèmi. Buhari ló sọ eléyìí nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ẹ wo ìròyìn tó kà tán gbajúgbajà ni, torí pé gbogbo owó ìròyìn pátápátá náà kà ń kó rẹ̀, tí ó sì jẹ́ wípé wọn ò sọ bí wọ́n fi ẹnu ẹ̀rẹ̀hẹ̀rẹ̀ sọ. Níwọ̀nba àgbà tí wọ́n wá ti kà á, jẹ́ ń gbójú kò ń bà jẹ́ mú apá bí.
Ọlọ́run ṣe o ti dé mẹ́ntigọ́ wá láàárọ̀ yìí tẹ́lẹ̀.
Oh yes, mo ti dé fìlà mọ́wọ́ bẹ̀, fìlà no look there ònìmọ̀dé. Bẹ́ẹ̀ bá fẹ́ wẹ̀, máa bọ̀ lójú òpó Facebook wa CP 89.1 FM, kí ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ lójú òpó Facebook òun. Jẹ́ wọ́n abalẹ̀ kà sí ìpínlẹ̀ Ògùn nílẹ̀ Yorùbá tí a ní àyín, níbi tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tí wọ́n ti ń sọ̀rọ̀ báwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ rí ní ìsinsìnyí bẹ́ẹ̀ tí rí ń bá a sọ fún yín wípé ọmọ wa bọ́ bá ti dóróyè, ẹ rí i pé nǹkan bẹ̀rẹ̀ sí ní máa san mọ́nà mẹ́rin ìmàtẹ́kọ̀ ààrẹ Tinubu lórí kíni. Ẹ gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn The Nation lọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí kọmíṣánná tuntun nípínlẹ̀ Ọ̀yọ́ fún àwọn ọlọ́pàá tó mà ti sọ̀rọ̀, tó sì ti ṣíṣọ lójú àwọn ọ̀rọ̀ kan tó ní ẹ wò ó, àwọn ọ̀nà rèé tágbà láti fi ṣẹ́gun ìwà ìbàjẹ́ àti láti dáàbò bo àwọn aráàlú nípínlẹ̀ Ọ̀yọ́. You are welcome, sir. Kọmíṣánná ẹlẹ́ẹ̀kẹtàdínní 60 ló sọ eléyìí léde nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ ti gbé ìgbésẹ̀ tó lákàkì, ìgbésẹ̀ tó lákin dáadáa láti ṣe wípé wọ́n ṣe ìrànwọ́ yùn fún àwọn akẹ́kọ̀ọ́ jákèjádò ìpínlẹ̀ náà, wípé gbogbo àwọn ọmọ tí ó bá jẹ́ ìwé tí wọn ò ní àǹfààní àbí wọ́n ní ìpèníjà ojú tí wọ́n wá láǹfààní láti ní pé wọ́n ṣe àyẹ̀wò fún wọn àbí ṣe àwọn dígí tí wọ́n fi lè máa kàwé dáadáa láti lè ríran, àwọn ṣe ìrànwọ́ fún wọn. Bàbá ṣe bẹ̀bẹ̀ o, kí ni wọ́n ṣe? Àwọn wo ni wọ́n ṣe fún? Bó o náà ṣe lọ? Ẹgbọ́n nígbà tá a bá wọnú ìròyìn.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí Fubara mà ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, àlàáfíà mo tiẹ̀ wá ti wà fún àlàáfíà ìpínlẹ̀ Rivers pátápátá báyìí, àlàáfíà báyìí ló jẹ mí lógún ní ìpínlẹ̀ Rivers. Fubara ló sọ eléyìí léde nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Kábíyèsí ọba aládé tí wọ́n ń dúró fún pé kí a ṣe ìwúyè iyùn aláàfin tuntun, ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, ni wọ́n mọ̀ ti ṣe ìlérí o wípé àwọn ò rí dájú pé báwọn bá ti ń goróyè gẹ́gẹ́ bí kábíyèsí aláàfin, wípé gbogbo àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Ọ̀yọ́ pátápátá porogodo ní gbogbo tìbútòrò, ó ní àwọn ò rí dájú pé gbogbo àwọn ọ̀dọ́ ni wọ́n rí iṣẹ́ ṣe, pàápàá jùlọ láti mú kí àwọn iléeṣẹ́ kànrìnkànrìn kàǹkàǹkàǹkà kí wọ́n wọlé tó ń ti àwọn tó bá ti ní í ṣe pẹ̀lú nǹkan àwọn ìṣẹ̀ǹbáyé tí wọ́n ti kó lọ, ẹ kó padà, ẹ dá padà ní ìròyìn ẹ̀ṣọ́ The Nation ńlọ́kọ́.
Kọ́lọ́n kó ṣàánú.
Ok, o ti ríṣẹ́. Mo fẹ́ ní ìwọ ní ọ̀bá lọ. Nínú ìwé ìròyìn The Nation tó mú tàn náà ní eléyìí wà.
Mo ti ríṣẹ́ àbí kí ló wí?
Bó fi mí lẹ̀ o. Níbi tí El-Rufai tó mà ti ń rọ̀jò èpè bàǹtàbàǹtà lórí gómìnà Sanni, lórí bí ó ṣe sọ pé wò ó, ẹ lọ mú ẹni tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná rí tẹ́lẹ̀, ó ní ẹ lọ mú. Eléyìí ló fà á tí gómìnà Sanni tó fi ń rọ àwọn èpè tí El-Rufai tó fi ń rọ àwọn èpè bàǹtàbàǹtà lórí gómìnà Sanni pé wò ó, eléyìí tó ṣe yìí báyìí báyìí báyìí, kọ́nà kó ṣe àánú ẹ̀yin olóṣèlú, ẹ̀ mọ́ ṣe sùúrù jàre. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti fà á síta.
Ilé ẹjọ́ ti gbé ìdájọ́ kalẹ̀ ò lẹ́yìn ọ̀rẹ́yìn lórí ìkíni lórí ẹ̀yìn fíìmù eré àgbéléwò kan léyìí tí wọ́n pè ní Gangs of Lagos, léyìí tí ó ti jáde láti jó òní, ṣùgbọ́n tí ó tako àwọn ìlànà kan fún àwọn ará Èkó. Ǹgbà ǹjẹ́ àwọn ọmọ olùgbé Èkó àti àwọn ọmọ bíbí Èkó ni wọ́n bá gbalé ẹjọ́ lọ, tí ilé ẹjọ́ sì ti pàṣẹ báyìí wípé ẹ mọ́ wò ó mọ́, bọ́ ọ bá ti rí fíìmù Gang of Lagos, ọ gbọ́dọ̀ wò ó. Ọ bá lè wò ó, ó ti tàpá sí òfin.
Inú ilé, ok, má ti sọ. Nínú ìwé ìròyìn The Nation náà ní eléyìí wà, níbi tí àwọn báńdíìtì tó mà ti jí àwọn 10 gbé ní àdúgbò kan ní ìpínlẹ̀ Kaduna.
Sọ̀rọ̀.
Kọ́lọ́hún kó ṣàánú wa. Nínú ìwé ìròyìn The Nation ní eléyìí wà.
Wọ́n yí àti àwọn míì lẹ́mọ̀ gbọ́ ò tí a bá ti dé àárín gbùngbùn ìròyìn fún ti àárọ̀ òní. Ìròyìn àjímúná ni àgbékà yín mọ́lé tí ẹ̀ ń gbọ́ láti SIP 89.1 FM tó wà ní Ìṣíà lókè òníjọba àbílẹ̀ Kájọlá wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní àyín. Ó yóò bẹ̀rẹ̀ àbí bò ní káyé?
Dákun, ìṣó ń bẹ̀.
Òkè ò lè bá mi sọ̀rọ̀ tì.
Ìṣó níbẹ̀.
Ò tiẹ̀ lè bá mi sọ̀rọ̀ tì, mo ti gbọ́. Ìròyìn àjímúná ló ń dé sétí ìgbọ̀yìn láti ìkànnì wa, ìkànnì yín, ìkànnì SIP 89.1 FM tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòòwò tí ń bẹ ní ìjọba àbílẹ̀ Kájọlà nípínlẹ̀ Ọ̀yọ́, Ìṣíà gangan ńlá fi kalẹ̀ sí o. Ẹ wá máa gbọ́, nínú ìwé ìròyìn This Day ni mo ti bẹ̀rẹ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí sì ni mo ti bẹ̀rẹ̀ ìròyìn àkọ́kọ́ fún ti àárọ̀ òní, níbi tí wọ́n ní gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa rí dájú wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìpíyàmọ́ àti mú kí dígí aláwòrán, dígí tí wọ́n fi máa lè máa rí àyẹ̀wò dáadáa, tí nǹkan tí àwọn ọmọdé tí wọ́n fi máa rí ìwé kà, iyùn fún àwọn ọmọ tó bá ní ìpèníjà ojú jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní wọ́n ti rí dájú pé kínní ńlọ́wà fún àwọn ọmọ o ní jákèjádò àwọn èwe ní iléèwé, iyùn ní àwọn ọmọ tí wọ́n tó 42,000, ìyún 42 ẹgbẹ̀rún àwọn ọmọ, 42,000 pupils, ó ní wọ́n ní wọ́n fún àwọn iléèwé tí ó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́yìn tí wọ́n ti ṣe wípé wọ́n ti ṣe àyẹ̀wò fún àwọn ọmọ tí ó tó tí wọ́n lé ní 700 ní àwọn ọmọ tí wọ́n kó jọ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní wọ́n ti wá ń ṣe dájúdájú pé àwọn ọmọ yìí ni wọ́n rí dájú pé wọ́n rí àwọn gíláàsì tí wọ́n fi máa ka ìwé wọn lójúnà àti mú kí àyẹ̀wò kó lè wà fún wọn dáadáa. Wọ́n ní eléyìí ni gómìnà ti gbé ìgbésẹ̀, tí wọ́n sì sọ wípé gbogbo àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba tó ń ti àwọn ti aládàáni ni wọ́n mọ̀ ṣe fún, pé kó má dàbí pé ẹ ṣé tàwọn ọmọ tó ń lọ ilé ẹ̀kọ́ ti ìjọba nìkan ni ìjọba wà fún ní oníràrà o, ìpè gbogbo àwọn ìwé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ṣe fún, ṣùgbọ́n wọ́n ti bẹ̀rẹ̀ ní àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti aládàáni, tó jẹ́ ti ìjọba ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tán ṣiṣọ́ lójú ìgbésẹ̀ yìí ní Òṣogbo tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ ni bàbá ìyún gómìnà Adeleke tí wọ́n ti sọ wípé ẹ wo ẹ̀yìn iṣẹ́ kan rìn yìí léyìí tí yóò mú kí tí tó ní í ṣe pẹ̀lú ọ̀gọ́lọ́gọ́ mílíọ̀nù gbé mílíọ̀nù pọ̀n ni tí yóò mọ̀ ṣe àmójútó fún ètò ìlera ní àwọn fún àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ lójúnà àti tún mú kí àwọn ètò tí yóò jẹ́ alábòójútó fún àwọn ìlera àwọn èèyàn tí kò ní sí wàhálà Fún àwọn èèyàn, pàápàá jùlọ eléyìí tí wọ́n gbé ìgbésẹ̀ kan tí ó ní í ṣe pẹ̀lú Ọ̀ṣun Health Insurance Scheme yún fún àwọn tí wọ́n mọ̀ ní àjẹ́lẹ̀ àti ilé mọ̀ ní pé wọ́n ní ìpèníjà lórí àwọn nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú ìlera, tí ò wá ní sí pé wọ́n kọ́kọ́ lọ ń jókòó. Irọ́ o, kò sí yùn. Ìjọba ó mọ̀ gbé àwọn ipa tó kàn rìn lórí àwọn èèyàn, pàápàá jùlọ lórí ìlera fún ogunlọ́gọ̀ àwọn ènìyàn. Nígbà tí gómìnà wa ṣíṣọ lójú àwọn ibùdó tí wọ́n ti máa ṣe ìtọ́jú fún àwọn èèyàn, pàápàá jùlọ eléyìí tí ó tó 200 níye, iyùn 200 outlets ní àwọn primary health care center tí wọ́n ti tún ṣe báyìí láàrin ibi tí wọ́n ti sọ wípé gbogbo àwọn tó wá jẹ́ aláfẹ́, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, ó ní wọ́n máa jẹ́ ìfà rẹ̀ tí àwọn ò tiẹ̀ ní sọ pé wọ́n ń sanwó lórí ẹ̀, iyùn àwọn tí ó tó 25,000 lọ́nà, iyùn 25,000 pensioners, tí ó sì jẹ́ wípé àwọn èèyàn tí ó wá tó 10,000 àwọn èèyàn ni wọ́n ti ń jẹ ìfà yìí báyìí, tí ó sì jẹ́ pé àwọn tí wọ́n bá ní ìpèníjà ní ti ara, iyùn 10,000 disabilities people, wọ́n ní àwọn iyùn ni wọ́n mọ̀, àwọn náà mọ̀ jẹ ìfà lórí àwọn ìgbésẹ̀ yìí. Ọ̀ìwò ètò ìlera ni gómìnà ní àwọn mú lọ́kùnkúndùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe rí ìròyìn yẹn, kẹ́ mú balance ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn This Day tó jáde fún tààrọ̀ òní.
Ọjà dé ojúdòye ọjà àti ìpolówó. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ̀yin aráalé, ẹ kú kalẹ̀.
Honourable Karim Tajudeen Abisodun Wẹ́rẹ́ ó ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún àwọn àgbẹ̀ ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ṣakí, ìlà oòrùn Ṣakí àti Àtisbo láti jẹ́ kí oúnjẹ kó pọ̀ ní ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ní àárín ìgboro. Ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó ń ṣojú ẹkùn ìdìbò ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ṣakí, ìlà oòrùn Ṣakí àti Àtisbo ní ilé ìgbìmọ̀ asòfin ní ìlú Àbújá, ó jẹ́wọ́ àtìlẹ́yìn gbọngbọn ni mo wà lẹ́yìn rẹ bíi ké fún gbogbo àwọn àgbẹ̀ ní ìjọba ìbílẹ̀ náà. Ṣe bí ọba làwọn àgbẹ̀, àgbẹ̀ gan lọ́ba. Ìjẹ́wọ́ àtìlẹ́yìn gbọngbọn mo wà lẹ́yìn rẹ bíi ké yìí ni ó ní ṣe pẹ̀lú bí Honourable Tajudeen Karim Abisodun Wẹ́rẹ́ bó ṣe pín ohun èlò fún àwọn àgbẹ̀ ní ìjọba ìbílẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí láti jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ kó rọrùn ṣe fún wọn. Lára nǹkan tí Honourable Tajudeen Abdulkareem Abisodun Wẹ́rẹ́ tó pín, ó pín ajílẹ̀ àti ohun èlò tí wọ́n fi ń fínko tó fi mọ́ àwọn kẹ́míkà. Ó kéré tán 200 àwọn àgbẹ̀ ni wọ́n gba àwọn nǹkan èlò yìí ní ẹkùn ìdìbò tí ó ń sojú fún láti jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ kó rọrùn, kí oúnjẹ kó sì pọ̀ lọ́pọ̀ kú ọ̀yọ̀kú láàrin ìgboro. Ètò náà ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ilé ẹ̀kọ́ tó ń rí sí iṣẹ́ àgbẹ̀ àti ìmọ̀ ìgbàlódé èyí tí ó wá láti ìpínlẹ̀ Kano àti àwọn àjọ kan tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè àgbáyé tí wọ́n pe orúkọ wọn ní A4A ni wọ́n jọ wà ní ìfọwọ́sowọ́papọ̀ láti jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ kó rọrùn ń ṣe fún àwọn àgbẹ̀ ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ṣakí, ìwọ̀ oòrùn Ṣakí àti Àtisbo. Níbi ètò pínpín ajílẹ̀ àti oògùn pakopako tó fi mọ́ àwọn ohun èlò tí wọ́n fi ń fínko, Honourable Tajudeen Karim Abisodun Wẹ́rẹ́ ní Alhaj Ọlọ́fà ni wọ́n sojú fún níbi ètò náà. Alhaji Ọlọ́fà ó ṣe àtẹnumọ́ rẹ̀ wípé àwọn àgbẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣe àmúlò ohun èlò yìí láti jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ kó túbọ̀ tẹ̀síwájú, kó sì tún rọrùn ṣe fún wọn, bẹ́ẹ̀ kí oúnjẹ kó pọ̀ láàrin ìlú lọ́pọ̀ kú ọ̀yọ̀kú. Nínú ọ̀rọ̀ Honourable Tajudeen Abisodun Wẹ́rẹ́, ó ké sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti kówó lé iṣẹ́ àgbẹ̀ kí wọ́n sì ṣe àwọn oríṣiríṣi ètò láti jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ kó dùn ṣe. Eléyìí yóò jẹ́ kí oúnjẹ kó pọ̀ láàrin ìlú pẹ̀lú bí nǹkan ṣe ń wọ́n, bí nǹkan ṣe ń gbẹnu sókè ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí oúnjẹ bá ti pọ̀ láàrin ìlú, irú eléyìí kò ní rí bẹ́ẹ̀ mọ́, àti wípé o yóò tún jẹ́ ọ̀nà kan gbòógì láti wá iṣẹ́ fún àwọn ọ̀dọ́ tí kò ní òkòòwò kan àgbámú bí oyún inú. Lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ aṣojú àwọn tó jẹ àǹfààní gbígba ajílẹ̀ àti ohun èlò tí wọ́n fi ń fínko tó fi mọ́ àwọn kẹ́míkà Nígbà tí àwọn èèyàn tó jẹ́ aṣojú àwọn tó ní àǹfààní láti gba ohun èlò náà tí wọ́n ń sọ̀rọ̀, lára àwọn aṣojú ọ̀hún ni Ọ̀gbẹ́ni Ọ̀ṣuntókí Ayọ̀ pẹ̀lú Mr Abdulwasi Tajudeen. Wọ́n dúpẹ́, bẹ́ẹ̀ ni wọ́n gbé òṣùbà ràbàǹdẹ̀ fún Honourable Tajudeen Abisodun Wẹ́rẹ́ pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀ láti jẹ́ kí oúnjẹ kó pọ̀ láàrin ìlú, kí iṣẹ́ àgbẹ̀ kó sì rọrùn ṣe fún àwọn àgbẹ̀ àti àwọn tí wọ́n yan iṣẹ́ àgbẹ̀ láàyò ni wọ́n bá ń jó mùkúlùmù kẹ̀kẹ́.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni bàbá wa Ẹnjìnìà Bello Tajudeen Olórí ni wọ́n fi tìfẹ́tìfẹ́ pé gbogbo mùsùlùmí àti mùsùlùmọ́ òdodo sí Ramadan lecture ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ tí yóò wáyé ní ọjọ́ 15 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí, léyìí tí a pè àkọlé rẹ̀ ní Okùn Ẹbí, tí yóò mọ̀ wáyé nínú gbọ̀ngàn Ìgànná Town Hall. Oníwàásí ọjọ́ náà ní Fadilatu Sheikh Buhari ọmọ Musa Ajikobi one. Orí adé ń kalẹ̀ ní Ọba Diamond Soliu Oyewole Azeez Agúnlóyè kẹrin, Ayéfẹ́milóyè àkọ́kọ́, Sábì Ìgànná ti ìlú Ìgànná. Alága pàtàkì fún ọjọ́ náà ní Alhaji Chief Alade Nureni Adeṣọlá, Babalọ́pàá ti ìlú Ọ̀yọ́. Olùgbàlejò pàtàkì Ọ̀nàrẹ́bù Muritàlá Abiodun Oyewumi, lẹ́ni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ Ìwájọwà. Ìyá wa ọjọ́ náà ní Sẹ́nitọ́ Monsurat Sunmonu, abẹnugan fún ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìgbà kan rí, àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn níkàlẹ̀ tó ń ti ọ̀tọ̀kùnrú ìlú. À ń retí yín o. Masalam.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. PDP power, PDP power, PDMP, power to the people. Èyí ni láti fi tó gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP létí wípé ìpàdé pàtàkì yóò wáyé fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà lápapọ̀ lábẹ́ ìṣàkóso àti ìdarí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP tí yóò wáyé yìí ó ṣe pàtàkì púpọ̀ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà. Ìpàdé náà ni yóò wáyé ní ọjọ́ 15 oṣù kẹta ọdún 2025 ní déédéé aago 11 òwúrọ̀. Níbi tí ìpàdé ọ̀hún yóò ti wáyé ní Ìṣíà Primary School. Kí ẹni tó gbọ́ kó wí fún ẹni tí kò gbọ́ wípé ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP yóò wáyé ní on 15 March 2025 ní Ìṣíà Primary School ní ìpàdé ọ̀hún yóò ti wáyé ní aago 11 òwúrọ̀ gẹ́gẹ́. PRO ẹgbẹ́ òṣèlú PDP, Mr Isiaka Tijani, akọ̀wé Mr Muritala Ọ̀nìọlápọ̀, alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà, Honourable Johnson Ọ̀jẹ́bíyì, lídà ẹgbẹ́ òṣèlú PDP, Alhaj OK Salami. PDP, power to the people.
Inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀dọ̀ rẹ láti wá, ọ̀dọ̀ Ọlọ́run Ọba àlá náà la ó sì padà sí. Èyí náà la fi ń ṣe ìrántí bàbá wa, bàbá bàbá wa, Alhaji Alimi Ìṣọ̀lá Boríkansunwọ̀n, ní èyí tí ó ti pé ọdún 35 eléyìí tí wọ́n ti wọ káà ilẹ̀ lọ, 35 years. Ah, ọjọ́ òun èèmọ̀ pẹ́ o. Ọmọ agboolé Àáfà Òkè Àgò Òlèlè Òkè o, ọmọ Ìjàdùọlá erin jọba nígbó, Alimi ìjọba àgò. Olùkéde, olórí ẹbí, Alhaji Honourable Chief Salimanu Adébáyọ̀ Àfọlábí Boríkansunwọ̀n àti gbogbo ẹbí lápapọ̀.
Káàbọ̀ padà. Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà àti ìpolówó. Ẹ̀yin náà, ẹ gbé ìpolówó yín wá sí iléeṣẹ́ SIP 89.1 FM. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ajé, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ọjà. Gbogbo ọjà yín eléyìí tó ti ń lọ tíkọ́tíkọ́ ńlẹ̀ ń, ẹ gbé wá, ẹ jẹ́ kí a jọ sọ̀rọ̀ ọjà. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn ọwọ́ mi yìí wà, níbi tí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ tuntun ti kọmíṣánná ẹlẹ́ẹ̀kẹtàdínníàádọ́ta rú ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Johnson Adénáọlá, ni ó mà ti sọ̀rọ̀ ní Ọjọ́bọ̀, tó sì ti sọ àwọn ìpinnu rẹ̀ láti fi kojú àwọn kọ̀lọ̀rọ̀sí ní ìjọba ìbílẹ̀ 33 eléyìí tó wà nípínlẹ̀ Ọ̀yọ́. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá eléyìí tó wà nílùú Ìbàdàn ní Ẹlẹ́yẹlé, tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí í ṣe Johnson, ọ̀gá kọmíṣánná fún àwọn ọlọ́pàá yìí, ló ṣe ìlérí wípé níṣe ni àwọn òṣìṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ aláàbò mìíràn láti rí i dájú wípé kò sí nǹkan tí ó ń fi ara pẹ́ ìwà ìbàjẹ́ àbí àwọn ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, ẹni tí í ṣe kọmíṣánná fún àwọn ọlọ́pàá náà ló wá sọ wípé ṣe rí àwọn nǹkan tí ó jẹ́ wípé àwọn wà fún òun ní ìfarajì láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn, wọ́n sì rí wípé àwọn pín ohun gbogbo ní dọ́gbadọ́gba tí ó sì ṣe ojú ìṣáájú nínú àwọn iṣẹ́ àwọn. Tó sì sọ, ó ní ẹ wò ó, pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn tí ó sì jẹ́ àwọn ọ̀gá ọlọ́pàá ní ẹ̀ka kọ̀ọ̀kan, pẹ̀lú wọn lájọ ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí i dájú wípé kò sí ẹ̀rù fún àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ààbò tó dájú tó sì wà ní orí wọn. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní ṣẹ́rí lára àwọn àkànṣe iṣẹ́ tí òun wá ṣe òun ni wípé ọ̀nà láti kojú àìsí ètò ààbò eléyìí tó ti gba gbogbo orílẹ̀-èdè kan yìí. Ó ní pàápàá jùlọ ní ìpínlẹ̀ wa yìí, lára àwọn ìdojúkọ eléyìí tó wá yanjú àwọn ní ọ̀rọ̀ ìjínigbé, àwọn ìwà adigunjalè, ìjà láàrin àwọn adaranjẹ̀ àti àwọn àgbẹ̀, wíwakùsà lọ́nà àìtọ́, ìjà láàrin àwọn lọ́balọ́ba àti lóyèlóyè, ó ní ìjà àlà ilẹ̀ àti àwọn míì tí ó bá yọrí sí ìwà ìjà. Ó ní sẹ́rí gbogbo eléyìí òun ni àwọn nǹkan tí àwọn wá ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ láti dẹ́kun ìwà ìbàjẹ́. Tó sì sọ wípé gẹ́gẹ́ bí àsìkò tóun wà bẹ̀ yìí ní gbogbo ẹ̀ yóò ṣe, yóò sì rí i dájú wípé kò sí ìwà ìbàjẹ́ kan, kò sí àkọsílẹ̀ ìwà ìbàjẹ́ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa yìí. Ẹni tí í ṣe kọmíṣánná fún àwọn ọlọ́pàá ló wá sọ síwájú, ó ní ẹ wò ó, àwọn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, pàápàá jùlọ àwọn olórí ẹlẹ́sìn, àwọn tí ó jẹ́ àwọn ládéládé ní agbègbè kọ̀ọ̀kan, àwọn ọ̀dọ́, àwọn olórí àwọn obìnrin, àwọn òṣìṣẹ́ àti àwọn oníròyìn. Bàbá ní ẹ wò ó, gbogbo yín báyìí ní kẹjẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀, ẹ jájọ ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí aládarí. Ó ní bá ṣe bẹ̀rẹ̀ sí fọwọ́sowọ́pọ̀ lásìkò yìí, ó ní àwọn ìlànà eléyìí tí mo fẹ́ fi gbé àwọn iṣẹ́ mi dìde ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ni mo ti sọ fún yìí lórí ètò ààbò káàkiri ìpínlẹ̀ yìí. Ó ní àfojúsùn àwọn sì dá lórí ààbò àti ọ̀nà láti dáàbò bo àwọn aráàlú, láti gbé ètò, láti gbé ìṣọ̀kan ró àti láti jẹ́ kí òfin kó fẹsẹ̀ múlẹ̀ ní agbègbè wa, ká bàa lè ní ìdàgbàsókè lágbègbè wa àti kí oníkálukú kó bàa lè máa lọ sókè. Ó sì sọ̀rọ̀ ìdánilójú yìí tó sì fi dá gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú wípé ẹ wò ó, a ti dé báyìí láti bo ìwà ìbàjẹ́, láti mú ìwà ìbàjẹ́, láti mú kúrò lọ́nà, láti daṣọ bò kí ìwà ìbàjẹ́ kó má bàa wù síta mọ́. Ẹ wò ó, ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀yọ́, omi tuntun ti rú báyìí, bẹ́ẹ̀ sì ni ẹja tuntun ó ti wọnú ẹ̀ ní ọ̀rọ̀ tó ń sọ. Ẹ dákun, ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀ ká bàa lè kọjú àwọn ìwà ìbàjẹ́ eléyìí tó ti gbòde ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Gómìnà ìpínlẹ̀ Ògùn ti sọ̀rọ̀, Dàpọ̀ Abíọ́dún o. Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀ lórí ètò ìṣèjọba tó ń lọ lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nígbà tí wọ́n ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn kan, àwọn tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, àwọn àáfàá ìmáàmù, nígbà tí wọ́n ń gbà wọ́n ní àlejò nílé ìjọba ní iyùn ní àná. Wọ́n ní ibẹ̀ ni wọ́n ti ṣe àwọn àpéjọ kan láti rí dájú pé wọ́n jọ ṣe àjọjókòó pọ̀ láti rí pé ọ̀dọ̀ wọn gangan ni wọ́n ti sínú. Nígbà tí wọ́n ń ṣe ìṣínú yìí lọ́wọ́, ó ní gómìnà wa ń sọ̀rọ̀ pé mo kí yín o, gbogbo ẹ̀yin àfáàfáà, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin àlìhùlàmọ́hù, Gbogbo yín pátápátá mo kí pé a kú ìtẹnu, a kú bí ojú ọjọ́ ṣe rí, àsìkò orílẹ̀-èdè Nàìjíríà bí ó ti ṣe ń lọ wájú lọ wájú àti síwájú àti síwájú sí i. Níbi tí gómìnà ti ń sọ̀rọ̀, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n gbé òṣùbà ràbàǹdẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìwòye wọn lójúnà àti mọ̀ ṣe ìjọba tí ó mọ́yán lórí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí bàbá ń sọ̀rọ̀, bàbá ní ẹ wo, tí a bá ní parọ́ tá à ní jalè, pẹ̀lú ògo Ọlọ́run àti orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ kí a máa dúpẹ́, kí a sì máa sọ fún Ọlọ́run pé Ọlọ́run ọmọ ṣe tí ó ṣe wá ní oore jàǹkànjàǹkàn tí ó fi Tinubu ta wá lọ́rẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lásìkò tí orílẹ̀‐èdè Nàìjíríà tí ọrọ̀ ajé wa tí ó fẹ́ mọ́ jẹmi, wọ́n fi ẹ̀gbẹ́ wọ́lẹ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀, gómìnà ní tá a bá wò dáadáa, tá a bá ní parọ́, tá a ní jalè, tá a ní ṣèké, tá a sì ní ṣe báyòbáyò bó ti ṣe lọ, ipe a rí i pé ìwòye Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣé bí ṣé ti orí ọ̀rọ̀ ti bẹntiró ni àbí èwo ni kí a sọ àbí tó ń jẹ. Ó ní tí n bá rántí dáadáa, tí mo rántí, tí mo lè rò ó láti kékeré mi wá di àsìkò yìí, gbogbo pátápátá ńlá mọ̀ wípé bí ó bá ti ń tó àsìkò ààwẹ̀, wípé oúnjẹ ọmọ ń gbówó lérí ni, gbogbo nǹkan ní máa ń ṣe gegege, tó jẹ́ pé owó gegere ni a máa ń gbélé nǹkan lórí. Ṣùgbọ́n lásìkò yìí tí ìjọba Tinubu àmọ̀ rí bẹ́ẹ̀, wípé ẹ̀yin náà wò, àsìkò àwẹ̀, oúnjẹ wa ń wálẹ̀, owó nǹkan wa ń wálẹ̀ dáadáa dáadáa dáadáa. Kódà owó tí a fi ń jìrọ̀ owó ní orílẹ̀-èdè Nàìjíríà sí owó náírà sí ti dọ́là, pé láàrin oṣù 15 sí oṣù 16, 15 to 16 months, wọ́n ní ó ní nǹkan tí ń wálẹ̀ jọjọ, wípé ìmàtẹ́ ọkọ̀, ìmàtẹ́ ọkọ̀, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ ní àwọn àáfà ní wọ́n bá kó àtẹ́wọ́, ní wọ́n bá rọ̀ fún, ní wọ́n bá rọ̀jò àtẹ́wọ́ fún ààrẹ. Ẹ wo, bí ẹ bá fẹ́ ṣẹ̀rí ọ̀rọ̀ yẹn, tí ẹ fẹ́ mú balance ìròyìn yẹn, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún ti àárọ̀ ní ibẹ̀ gangan ni ẹ kọ sí yanyayanya.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí Akpabio mà ti sọ̀rọ̀ wípé ṣẹ́rí ìwà tí Natasha wù yìí, òun ló máa lè fà á tó sì lè ṣokùnfà kí àwọn obìnrin wọ́n má máa yàn wọ́n sípò mọ́ láti ọ̀dọ̀ àwọn olóṣèlú. Ààrẹ àwọn sẹ́nẹ̀tì, ẹni tí í ṣe Sẹ́nẹ̀tọ̀ Godswill Akpabio, ló mà ti bu ẹnu àtẹ́lu ìwà tí Sẹ́nẹ̀tọ̀ Natasha tí ó wù yìí. Ó ní ṣẹ́rí ìwà yìí, ó jẹ́ ìwà tó lè dá omi tútù sí àwọn olóṣèlú lọ́kàn láti má yan àwọn obìnrin sí ipò gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé eléyìí tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun, Akpabio ló bá sọ èròǹgbà rẹ̀ lórí awuyewuye eléyìí tó tẹ̀lé ọ̀rọ̀ Natasha yìí, takò wípé ẹ wò ó, níṣe ni ó mà jẹ́ pé Akpabio ló máa ń ṣe kinní kan, ló ṣe gbá kan lórí ọ̀rọ̀ eléyìí tí ó ti ń jà ròyìn lójú ayélujára àti káàkiri, kódà tí gbogbo ìwé ìròyìn ti gbé. Nígbà tí Akpabio ń sọ̀rọ̀, Akpabio ní nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣèbí níṣe ló gbé wá síwájú àwọn sẹ́nẹ̀tì tó sì kọ ẹ̀sùn sóhun lẹ́sẹ̀. Ó ní kò mà dúró kí àwọn ilé ìgbìmọ̀ kí gbogbo wọn má sọ̀rọ̀ papọ̀. Ó ní lójú ẹsẹ̀ báyìí ó ti gbé lọ sílé ẹjọ́. Kódà nígbà tó gbé délé ẹjọ́ tán, kò jẹ́ kí ilé ẹjọ́ kó sọ̀rọ̀ lórí ẹ̀ o, tọ́rọ̀ òun fi di yánkanyánrin, tó fi di ohun tó di tọ́rọ̀ fọ́kálé káàkiri. Akpabio lónìí tẹ́ bá rántí, tẹ́ gbàgbé wípé ẹni tóun náà ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè US tẹ́lẹ̀ rí, ṣé mọ̀ pé ẹni tí í ṣe igbákejì ààrẹ yìí ló fi ẹ̀sùn kan ààrẹ ọ̀hún náà lórí ẹ̀sùn kan náà tá à ń pè ní sexual assault yìí. Ó ní iṣẹ́ wá rí pé gbogbo eléyìí, béèyàn bá yẹ̀ wò gan, èèyàn ò ní fẹ́ máa fi àwọn ọmọ obìnrin sí ipò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní ẹ dákun, pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, ìṣe ni Akpabio bá ń rawọ́ ẹ̀bẹ̀. Akpabio ní ẹ dákun, ẹ má jẹ́ kí ìwà tí Natasha wù yìí, ẹ má jẹ́ kó dá àwọn oore kan dúró fáwọn ọmọbìnrin, pàápàá jùlọ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ọmọbìnrin tí mo ní mẹ́rin ni mo ní, àwọn ọmọbìnrin ni mo ní. Ó ní ẹ wò, ẹ dákun, ẹ bá wa wáyè fún àwọn obìnrin, ẹ má jẹ́ kí ẹ̀ṣẹ̀ tí ẹnìkan ti wù, ẹ má jẹ́ kó ṣe àkóbá fún àwọn ọmọbìnrin míì. Ẹ dákun o, ẹ̀yin olóṣèlú wa, ẹ má jẹ́ kí ìwà tí Natasha wù, ẹ má jẹ́ kó bomi tútù sí lọ́kàn o. Kẹjọ nítorí Ọlọ́run, ẹ fọwọ́ wọnú, ẹ fi yèdénú. Ìròyìn ọ̀hún pàjáde, ṣùgbọ́n torí àkókò wà, mi ò nílẹ̀ kàjú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìpínlẹ̀ Rivers ni mo balẹ̀ sí báyìí o.
Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí wàhálà tó ń tirúkò ìrúdò àti yam pepper scatter scatter ìtú àtàyànyàn léyìí tí ó ń wáyé ní ìpínlẹ̀ Rivers ní Pọ́tà, ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin aṣojúṣòfin, House of Representatives ní Àbújá, tí ń ṣojú láti ìpínlẹ̀ Rivers, tó sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí ó wà nílé gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ẹgbẹ́ alátakò ní ilégbìmọ̀ aṣojú-ṣòfin, ìyún Honourable Ikenga Imo Ugochinyere, ó ní ọmọ ti sọ̀rọ̀ ní àyà àjẹta nígbà tí ó ń sọ ọ̀rọ̀ tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ìyún nílé iṣẹ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin gangan tí ó ti ń sọ̀rọ̀ wípé ẹ wo ẹ̀yìn lórí ọ̀rọ̀ tí orúkèrúdò tó ń ṣẹlẹ̀ gbọmọgbọmọ tí ń ṣẹlẹ̀, pé kí ló dé gan, ẹ bá Wike sọ̀rọ̀, ẹ pé níbi tí ó ti ń gbọ́ o, wípé ẹ bá sọ̀rọ̀ níbi tí yóò ti gbọ́, kí ẹ pè é nígbà tí ó wà nítòsí. Ìyún gangan ìní ẹ fi mọ àrà àti àràmọ̀ǹdà léyìí tí Wike tí ó ń dá lára lórí pé bí ìpínlẹ̀ Rivers bí rúkèrúdò bí ó tún ṣe máa lọ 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 tí ìfọ̀kànbalẹ̀ ò sì ní wà fún gómìnà tí ń bẹ lóróyè lásìkò náà lásìkò yìí. Lórí ọ̀rọ̀ yìí ni ẹni yìí ló gbẹnu PDP sọ̀rọ̀. Ó ní ẹ wo, gbogbo wa pátápátá ńlá mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà alófin tá a sì ní ìlànà tí à ń tẹ̀lé, ṣùgbọ́n wàhálà tó ń ti rúkèrúdò tí ń ṣẹlẹ̀ yìí, ó ní òṣè o lẹ́yìn àwọn alátìlẹyìn Wike tán jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers ṣáájú. Ó ní ilé ẹjọ́ ti Supreme, yíyún ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ti pa á láṣẹ pé ọ̀ya kí wọ́n padà sórípò gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Nígbà tí gómìnà tí ń bẹ lóróyè Siminalayi Fubara, àwọn sì tẹ̀lé òfin. Nígbà tí ilé ẹjọ́ tó ga jùlọ náà tún pa á láṣẹ wípé ọ̀ya ẹ̀yìn gbogbo àbá ètò òṣùnà ti ọdún 2024 ẹ lọ́ọ́ tún kà, ti ọdún 2025 ẹ̀tún pẹpẹ sí iwájú ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers. Kí ni gómìnà gbéra pa ipe ọ̀ya àwọn tẹ̀lé ìlànà òfin, oyin tí òfin bá ti sọ ń làwọn bọ̀wọ̀ fún. Ní a bá lọ pé káwọn lọ tẹ́ pẹpẹ ètò náà níyùn bọ́ ṣe dé ilé-ìgbìmọ̀ aṣòfin ní ó bá di pé wọ́n gbé tipa, wọn ò jẹ́ kí gómìnà wọlé, wọn ò sì rí ìkankan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin náà kí wọ́n ní àwọn ṣetán o láti wá gbọ́ ìyìn tí gómìnà tí wọ́n ṣetán láti gbọ́. Wọ́n ní eléyìí ni kò báramu tí ò sì bójúmu káàpá, torí pé ọ̀rọ̀ yìí ni ó ti wá ń dàbí wípé ẹnìkan ṣe bí ẹni tó gàgàrà tí ó ga ju gómìnà tí ìlú dìbò yàn sípò lọ. Kí ló dé ní ìlú tó lọ́ba tó níjòyè tó sì ní òfin tá à ń tẹ̀lé? Ibẹ̀ ló ti wá ń sọ̀rọ̀ wípé ẹ wo, àmọ́ bí wọ́n ti ṣe ń dẹmọ tí wọ́n ń farapamọ́ sọ pé àwọn fẹ́ jara ìlú yà, wípé a sì ní gbà, torí pé gbogbo ìlànà tí wọ́n fẹ́ máa gbà yìí, pàápàá jùlọ láti farúkèrúdò dúrúgùdù káti dárúgùdù sílẹ̀ lórí ètò ti ọ̀rọ̀ afẹ́ṣe ètò òbò ìmíì, ìpè wọ́n máa fẹ́ lọ máa ṣe òfin kan tí wọ́n dọ̀wọ́wú òfin ọgbọ́n akí káfẹ́ràn sẹ́nu ká máa wà tì, wípé eléyìí tí ò sì ní dáa, tí ò ní bójúmu fún ìlànà òfin wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé wọ́n fẹ́ lọ dá òfin míì ńlẹ̀ tí yóò jẹ́ pé wọ́n wàá fi ààyè gba láti ṣe ètò òdìbò míì, láti ní ọ̀yà ìbò tí wọ́n ṣe ń jò ní tí ó bá òfin mu kí wọ́n wọ́gi lé, pé àwọn tí wọ́n wá jẹ́ alága ìjọba àbílẹ̀ tí wọ́n ti lo sáà wọn tán tí kí wọ́n padà sórípò, ìpè ibo náà ti ń ṣerú ẹ̀, ìpè wọ́n fẹ́ máa dá wàhálà lẹ̀ ní ìpínlẹ̀ Rivers kí ọkàn ìlú kó má balẹ̀ ni o, ìpè àwọn ò sì ní gbà. Ẹ wo ìròyìn yẹn gùn ọ̀pọ̀, tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian tó jáde fún ti àárọ̀ òní o.
Kò síbi tó dàbí ilé lẹ́yẹ̀ǹkẹ́ o, kò síbi tó dàbí ilé lẹ́yẹ̀ǹkẹ́ o. Ìlú mi ní ìlú Ìlérò, ìlú ọlọ́lá.
Kò síbi tó dàbí ilé lẹ́yẹ̀ǹkẹ́ o, kò síbi tó dàbí ilé lẹ́yẹ̀ǹkẹ́ o. Ìlú mi ní ìlú Ìlérò, ìlú ọlọ́lá.
Ìbọnà tóró, ìbọnà sẹ́, ìbọnà tí mo tẹ̀ kí n tó délẹ̀ yìí mo rí bá alálẹ̀ lérò pátápátá àwọn baba ńlá bàbá wa gbogbo rí adé.
His Royal Majesty ọlọ́kọ̀ lónìí igi tàwa, Ọba Dr. Wasiu Oyèdélé Sàká. Ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí forí adé orí adé tiwa.
Kábíyèsí o.
Àbílà àgbániwá o, elérò dúdú tá a mú jọba ní tuntun ní tuntun. Mo ṣe bá wà lọ́mọ elérò ọ̀ṣọ̀pẹ̀, ọmọ abẹ́rẹ́, ọmọ òkìní, ọmọ lẹ́gbọ́n, ọmọ ọ̀dẹ̀dẹ̀ kan gbẹ̀rú ògbésù, ọ̀gán ṣubú, ọ̀gán dìde, ọmọ olóró tó ṣòro, ọmọ olóró tó dùn gbọ̀ngbọ̀ngbọ̀n o, àwa lọmọ ajá dúdú orí ọ̀pá. Èrò yàwá ẹ̀jẹ̀ ń gé ìdílé bàbá tèmi láti ẹ̀mọ̀ kó àti onílé ọlọ́mọ lẹ́gbọ̀mọ àwẹ̀ kẹ̀kẹ́ ọmọ àpè wá joyèrò alátàríta mátà yírajò àtàyíta mátà yírajò, ọmọ òkè òṣègùn lórùn tó bá dalẹ́ la agùn làmọ̀ wá níwá àfin. Ọmọ olóko lónígi ọgbọ́n la wá fi pa kálá orí ni wọ́n fi rékéńdé sọ́ba. Ẹ̀rí àwọn tí ọgbọ́n, àwọn tí ó sì mọ̀rọ̀, wọ́n ń porí ni wọ́n fi pa kálá, wọ́n ń pe pọ́npọ́npọ́npọ́npọ́ ni wọ́n fi pa kálá nílé wa. Orí la wá fi rékéńdé sọ́ba. Ọmọ òṣoògùn ṣoògùn ọmọ yóò dó ọmọ ará láti ìdù ìsun omi àfàìrò òjò. Àkàndá, bí mo bá wí, bí mo bá sọ, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kí è sọ̀rọ̀ ẹnu mi ni. Ìlérò ọ̀ṣọ̀pẹ̀, ọmọ abẹ́rẹ́, ọmọ òkìní. Mo ṣe bí bẹ́ẹ̀ ní ṣe lé ọba tàwa ìlú Fẹ́mi lóye, olóko lónígi Alábí ló lè sọ ẹ̀. Jàjàjẹyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn àwa sí lè tẹ̀rù tọmọ ẹni nífẹ̀ẹ́ ní lójú ẹni. Àkàndá ojúbánilẹ̀ òfẹ́ ni tàṣẹ ìdè wọ́pọ̀ ẹ̀rí. Olóko lónígi, olóko lónígi, Alábí ló lè sọ ẹ̀ o.
À ń tẹ̀wájú nínú ìròyìn àjímúná fún ti àárọ̀ òní.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà tí màá ti mú un, níbi tí El-Rufai, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí, Nasir El-Rufai, tó mà ti ń rọ̀jò èpè kíkankíkan lórí ẹni tí í ṣe gómìnà Sani, lórí bí ó ṣe mú ẹnìkan tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná tẹ́lẹ̀ rí. Ẹni tí ó ti fìgbà kan jẹ́ gómìnà nípínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, ló mà ti ń rọ̀jò èpè lórí gómìnà Uba Sani. Ó ní ẹ wò ó, látàrí bí ó ṣe ń lo àwọn ọlọ́pàá tó sì pe àwọn ọlọ́pàá àwọn ní àwọn tí ó ṣe ìjínigbé fún gómìnà. Ó ní wọ́n mú ẹni tí í ṣe kọmíṣánná Jafar Sani, eléyìí tí ó ń ṣiṣẹ́ lábẹ́ ìṣèjọba rẹ̀. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé ìdí tí wọ́n fi mú báyìí ni kò tí ì yé ẹnikẹ́ni, tó sì jẹ́ pé wọ́n mú un ní ọ̀sán Ọjọ́bọ̀, ní ojú ẹsẹ̀ ni wọ́n ti sáré gbé lọ sílé ẹjọ́. Lẹ́yìn náà báyìí, wọ́n ti fi sí gbàgà ní ọgbà àtúnirọ. Nígbà tí Sanni sọ̀rọ̀ wípé ṣẹ́rí ẹni tí ó ti ṣe gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe kọmíṣánná fún ìjọba àbílẹ̀ lọ́pọ̀ ìgbà àti ètò ẹ̀kọ́ pẹ̀lú agbègbè, ó ní òun ló mà jẹ́ pé àwọn kan mú láti ọwọ́ àwọn ọlọ́pàá tí wọ́n sì ní láti ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ ni àwọn ti wá. El-Rufai ló bá sọ̀rọ̀, ó ní ṣẹ́rí ẹni tó ti gbà kan jẹ́ kọmíṣánná yìí, òun ni wọ́n máa fà kalẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu láti lọ gẹ́gẹ́ bí mínísítà ní ọdún 2023. Ó ní ẹ wò ó, ṣẹ́rí nígbà tí ẹni tí ó ti gbà kọjá gómìnà yìí tí ó ń sọ̀rọ̀ lójú òpó ayélujára X rẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí rọ̀jò èpè lórí gómìnà Sanni àti àwọn ẹlẹ́ṣọ́ aláàbò eléyìí tí wọ́n lọ gbé ọmọlẹ́yìn rẹ̀. Nígbà tí El-Rufai tó sọ nínú àtẹ̀jáde kan eléyìí tí ó fi sójú òpó ayélujára rẹ̀, ó sọ lédè Haúsá, ẹ má bínú, èdè Haúsá ní ìnílé kà. Ó ní yá aláìyá Isa aláyá tí sẹ́màásù, ní ìtumọ̀ wípé Ọlọ́run yóò ṣe ìdájọ́ rẹ, yóò sì fìyà jẹ ọ́ bó ṣe sọnù. Ó nítorí nǹkan tí ẹ̀sùn tí ẹ̀ríkà òun ni pé ṣé rí ohun tèmi rí pàtó ni pé Sani yìí, òun ló jẹ́ pé ó kọ ìwé pé òun ò ṣe ẹgbẹ́ òṣèlú APC mọ́, tó sì lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Ó ní eléyìí òun mọ̀ wò ó wípé ó fà á tí wọ́n fi gbé o. Gẹ́gẹ́ bí ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ṣe sọ̀rọ̀, ó ní ṣé rí Ẹni yìí òun ni ó ti fìgbà kan jẹ́ kọmíṣánná lábẹ́ ìṣèjọba El-Rufai tẹ́lẹ̀ rí, Malam Jafaru Sani, tó jẹ́ pé wọ́n jí gbé ní ọ̀nà Kaduna láti ọwọ́ àwọn tí Uba Sani tí ó mà ti yàn gẹ́gẹ́ bí àwọn ajínigbé tí wọ́n ń gbé o, tí wọ́n sì pera wọn ní ọlọ́pàá ní ọ̀sán Ọjọ́bọ̀. Ó ní ṣé rí ẹni sọ fún yín, Jafari ló ti jẹ́ wípé wọ́n mọ̀ ti fi ẹ̀sùn wípé ìkówójẹ ni wọ́n fi kàn án, bó tẹ̀ jẹ́ pé kò sí ìwádìí kankan láti ọwọ́ àwọn adájọ́, láti ọwọ́ àwọn ọlọ́pàá nípa rẹ̀. Ó ní ẹ wò ohun tèmi mọ̀ ní pé Jafaru ló kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Ó ní ẹ wò ó, eléyìí ló fà á tí wọ́n fi mú, kò sí nǹkan kan ẹ̀ṣẹ̀ kan báyìí tẹ́lẹ̀ rí tẹ́lẹ̀ fi kà sí lọ́rùn. Nígbà tó tún fẹ́ parí ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, Ọlọ́run ó ṣèdájọ́ ẹ̀, yóò sì fìyà tó tọ́ yóò fi jẹ́ ìwọ gómìnà Sani yìí, gẹ́gẹ́ bó ṣe sọ́dún pé wò ó kọ́nà kó sàṣà èdè Haúsá ló ń lò ń bẹ̀, wọ́n sì tún sọ ìtumọ̀ rẹ̀ ní èdè òyìnbó ń bẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọ̀wá gbá Haúsá.
Mo gbọ́.
Wá lórí tó sọ.
Mi fẹ́ gbéraga ni.
Ò fẹ́ sí gbéraga.
Èdè mélòó ló wá gbọ́?
Ọmọ àwọn sọ pé kìnní kò tiẹ̀ dá àṣehàn ni yọmọ dàbí eye service àbí múra sí. Nínú ìwé ìròyìn The Nation ni mo wà báyìí o, níbi tí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ sẹ́nítọ̀ ní orílẹ̀-èdè yìí, iyùn sẹ́nítọ̀ tí ó ṣojú nígbà kan rí ní àti ìpínlẹ̀ Kaduna láàrin gbùngbùn Kaduna, Shehu Sani, ó ní ó ti sọ ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ léyìí tí ẹ̀yìn ògbógbòǹdù one ẹ̀bọ̀ra tí ń jẹ jollof rice, iyùn Ọbásanjọ́, lórí bí bàbá ṣe bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ kan lórí iṣẹ́ àkànṣe lórí pé wọ́n fẹ́ ṣe ọ̀nà láti ìpínlẹ̀ Èkó lọ sí Calabar, iyùn Coastal Road tí wọ́n ní wọ́n fẹ́ ṣeun. Bàbá ní ọ̀rọ̀ ọ̀nà tó jẹ́ pé wọ́n fẹ́ fi ọgbọ́n fi kówó jẹ ní pé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni ọ̀dẹ̀ ẹja jọ̀gbọ̀ pé ibo ní kíní ló fi wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà wọn fẹ́ lo adúrú owó tùlùtùlù, owó tí ó tó ₦15.6 trillion yé, wọ́n ní àwọn owó yìí gangan ni wọ́n ti pìyà mọ́lẹ̀ pé wọ́n fi ṣe ọ̀nà. Kí ni ọ̀nà gangan? Kí ni tí làbárè rẹ̀? Kí ló já fún orílẹ̀-èdè Nàìjíríà táàfin máa lo adúrú owó tùlùtùlù báwọn, táàfin máa lò lórí nǹkan tí ò ní mú èrè wá? Pé àsìkò yìí tá a sì mọ̀ pé a ní ìpèníjà owó, pé orílẹ̀-èdè Nàìjíríà ẹ mọ̀jà mọ̀ bàánà owó, a kàn mọ̀ bàánà owó, mọ̀ bàánà owó, mọ̀ bàánà owó ni. Nígbà tí bàbá tún sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin náà wò ó pé wọ́n tún wá ní bí wọ́n ti ṣe ń ṣe lásìkò yìí, apájùlọ ìṣèjọba tó wà lóróyè lásìkò yìí, ìpè wọ́n ṣe pé wọ́n fẹ́ ṣe àtúnṣe ilégbèé fún igbákejì ààrẹ, ìpè wọ́n sì ná owó tí ó tó bílíọ̀nù lọ́nà 20 náírà lẹ́kan, iyùn ₦21 billion tí wọ́n ní wọ́n yà á sọ́tọ̀ láti fi ṣe àmójútó fún ilégbèé fún igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, iyùn Kashim Shettima. Nígbà tí bàbá ń sọ̀rọ̀ ní bàbá yìí, bàbá ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde lórí ìwé wọn tuntun tí wọ́n kọ nígbà tí wọ́n fi tí wọ́n tẹ́ pẹpẹ tí wọ́n ṣiṣọ́ lójú ìwé ọ̀hún níbi tí wọ́n ti ń ṣe àyájọ́ ọjọ́ ìbí wọn tí wọ́n fi tó ọdún 98, iyùn 88 year old on earth. Wọ́n ní tí wọ́n pé lórí òkè èèpẹ̀ tí wọ́n tó ọdún yìí ni wọ́n fi wá mọ̀ọ́mọ̀ ṣe àfiwé ọ̀rọ̀ yìí pé kò bá dáa o kí wọ́n tún rò láti ní wọn ò ṣe mọ́, ṣùgbọ́n wọ́n ti bẹ̀rẹ̀ ní orí ọ̀rọ̀ yìí ni Sẹ́nitọ̀ Shehu Sani lọ́wọ́ ń sọ̀rọ̀ pé bàbá bàbá, anyway, èmi ò lérò pé irú ìlànà ipe wọ́n fi owó wọn bà ná owó ni o, torí pé tá a bá ní àwò owó òun ọmọ tó yẹ tí èèyàn kan máa ń kó jẹ. Bàbá Ọbásanjọ́, ẹ mọ̀ pé wọ́n mà ti jẹ́ alówó gan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀sọ́ tẹ̀rín tẹ̀rín, tàwàdà tàwàdà, tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ó wá ní òótọ́ ọ̀rọ̀ òní ká mọ́ sọ̀rọ̀ bá a bá fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ o. Nígbà tí èèyàn kan dondo tí ó bá lè ní òun kó owó òun ní kọ̀dákọ̀, ṣùgbọ́n ó ní wọ́n èèyàn kan dondo ó ti jírú owó bá ń kó ní báńkì àgbà alẹ̀ wa CBN, tí ó kó owó tí ó jù bá lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ wá jẹ́ wọn ò fi owó òun káwọ́ kó fi ṣe iṣẹ́ ìlú tá a lè fojú rí tí ó wúlò fórílẹ̀-èdè Nàìjíríà. Ní tèmi, wọn ò bá ná owó is a good something for the development. Òní Shehu Sani sọ bẹ́ẹ̀. Bá fẹ́ mú balance ìròyìn yẹn kẹ́ ẹ̀ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tí wọ́n mà ti fohùn léde wípé ẹ̀yin ọlọ́pàá, ṣẹ́yìn náà fẹ́ máa gbàbọ̀dè lórí ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gíga LASU eléyìí tó pòórá ẹni tí í ṣe igbákejì ààrẹ níléèwé ọ̀hún lórí tí ó máa rí sí ọ̀rọ̀ àwọn ara wa fún àwọn akẹ́kọ̀ọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Akínbọ́dún ṣe Sílẹ̀ọlá ní wọ́n mà ti kojú àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó, tó sì ní ṣẹ́rí ìwà tẹ́ ń wù yìí, ó dàbí pé ìwà pé ẹ fẹ́ gbàbọ̀dè ni látàrí ọmọ tá a rí ara wa mà ní akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gíga fásitì tó wà nílùú Èkó, ó ní Quadri Adédàmọ́lá Ògúnbọ̀dé. Nígbà tí Akínbọ́dún ṣe bó ṣe sọ̀rọ̀ fún àwọn oníròyìn nígbà tí wọ́n ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn àti àwọn tí ó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìlú Abẹ́òkúta tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn ni wọ́n bá ti sọ̀rọ̀ wípé ṣẹ́rí òkú ọmọkùnrin yìí, òun ló máa ti di pé ń tẹ́ wá ń gbà tẹ́ ń gbàgbọ́ tí láti ọjọ́ 17 oṣù kínní ọdún 2025 ní Kọ́dírì mà ti pòórà Kọ́dírì. Nígbà tí Akínbọ́dún ṣe tó sọ̀rọ̀, ó ní báyìí ó ti di bí oṣù 2 gbáko, àwọn ọlọ́pàá wọn ò mà nà tán síta, wọn ò sọ̀rọ̀ fún wa lórí ikú Kọ́dírì eléyìí tí wọ́n gbé tí wọ́n sì ṣe ikú pa. Ó ní àti ẹ̀mọ́ bóyá fẹ́ sọ pé wọ́n jí gbé ni, bóyá wọ́n ó ní ṣùgbọ́n òdodo ti farahàn ebẹ́lẹ̀ ti máwọn kan. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní eléyìí ó ti dá ọgbẹ́ ńlá sí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lọ́kàn. Ó ní torí Kọ́dírì yìí, nígbà tó wà nílé ẹ̀kọ́, Kọ́dírì ló jẹ́ wípé bó ṣe ń ṣe ètò ẹ̀kọ́ rẹ̀ ló tún mú iṣẹ́ ọwọ́ mọ́. Ó ní eléyìí fi hàn wípé bí èèyàn bá nírú Kọ́dírì nínú ọmọ láàrin àwọn ọmọ ìyá, ó ní ẹ wò, ọkàn yóò balẹ̀ o. Nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ ń sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ rí ìyá Kọ́dírì bó ṣe wà yìí ló jẹ́ pé ojoojúmọ́ ni ìyá Kọ́dírì fi ń wẹkún mu bíi gàárì lórí ikú ọmọ rẹ̀. Ẹ̀yin abiyamọ kọ́lọ̀ mọ́mọ́jà fojú sunkún. Ó ní ṣẹ́rí tó tún wá tó tún ṣe jù òun ní pé àwọn ọlọ́pàá yìí níṣẹ́ ni wọ́n bá tún lọ bá àwọn mọ̀lẹ́bí àwọn Kọ́dírì yìí o pé ẹ wò, ẹ̀yin òbí Kọ́dírì, ẹ fún wa ní owó tá a fi ṣe tracking bá ṣe mọ bí wọ́n ṣe ṣe owó, bó wọ́n ṣe jáde, bó ṣe wọlé lórí fóònù Kọ́dírì. Ó ní wọ́n sì ṣe o, kódà ńbẹ̀ wọ́n ti rí gbogbo àwọn tí pásítọ̀ yìí tí ó ṣe owó sí o, tí gbogbo àwọn tó fún lówó. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ rí ọ̀rọ̀ yìí, ẹ bá wa tètè ṣe nǹkan yẹ́bẹ́lẹ́ ti gbá àwọn èèyàn. Ó dàbí pé ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wò, ẹ fẹ́ máa gbàbọ̀dẹ̀ fún wa láti bí oṣù 3, oṣù 2 ìsìn, láti ọjọ́ 17 oṣù kínní ọdún 2025, àmà tí gbọ́ nǹkan kan. Ìṣẹ̀lẹ̀ ń yí wa sọ́tún, lẹ̀ ń yí wa sósì. Ẹ̀yin ọlọ́pàá, ẹ jáde o. Bẹ́ẹ̀ ni àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ wọ́n bá ké sí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní bàbá, ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí kíákíá, ìdájọ́ la nílò, tí ó sì jẹ́ wípé Kọ́dírì, ẹ wò ó gbọ́dọ̀, òun gan gbọ́dọ̀ mọ̀ pé àwa náà gbìyànjú lẹ́yìn rẹ̀. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ti NAOS àti NANS ni wọ́n bá sọ̀rọ̀ wípé ọ̀gá àgbà ọlọ́pàá o, ẹ dákun, ẹ bá wa ṣiṣẹ́ yìí, òbílẹ̀ yìí náà àmọ̀ póbi ni yín tẹ̀sí dángájíá dáadáa, ẹ bá wa ṣiṣẹ́ yìí. Kí ló dé? Gbogbo àwọn tí wọ́n fojú kan tó lọ́wọ́ níbí, àfẹ́ mọ́rú ipò tí wọ́n ní, àfẹ́ mọ́rú èèyàn tí wọ́n jẹ́, bóyá èèyàn ńlá kan jàǹkànjàǹkàn kan ni wọ́n, àwọ̀ ò fẹ́ mọ̀, ẹ bá wa gbé wọn ni. Àwọn náà ti ṣekú pa ọmọ ẹnìkan náà. Wọ́n ní nígbà wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ wọn má sọ̀rọ̀ torí inú ń bí wọn. Ẹ rí pé èmi gan, ṣùgbọ́n mo wá wò pé kí n tèmi náà tí mo wá padà á fìbínú káà náà ló jẹ́ ń padà ní ẹgbẹ́ ń calm down. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn kọ́lọ́hún kó ṣàánú wa kí gbogbo abiyamọ báyìí kí wọ́n sì má jẹ̀kọ̀rọ̀ lórí àwọn ọmọ wọn. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation, níbi tí kábíyèsí ọba alúayé ti ń sọ̀rọ̀, iyùn aláàfin tuntun ọba Abímbọ́lá Ọ̀wádé, tí wọ́n ti sọ àwọn ìwòye wọn tó ń ti àwọn tí wọ́n pìyàmọ́ tí ó wà nínú àwọn ohun tí wọ́n ṣe bí wọ́n bá ti goróyè gẹ́gẹ́ bí aláàfin tí wọ́n ti gba ọ̀pá àṣẹ o, ṣùgbọ́n ó kù kí wọ́n ṣe ìwúyè lóní rẹpẹtẹ kí bàbá sì bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹwu. Kábíyèsí tí wọ́n á sọ̀rọ̀ wípé àwọn rí dájú pé gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n ti kàwé yànyọ pátápátá tí wọ́n ń bẹ ní àwọn gbèrègbèrègbè ojú ọ̀nà ojú títì tí wọ́n wá tiẹ̀ ríṣẹ́ sí kankan ni àwọn ò rí dájú pé wọ́n rí iṣẹ́ gidi tí ó tó jẹ ní làwọn ò rí pé wọ́n ríṣẹ́ fún, pàápàá jùlọ àwọn tó ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ti bí a ti ṣe ń dáàbò bo ara ẹni lójú òpó ayélujára, cyber security. Wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ni àwọn ò ní kí wọ́n lọ ṣe ìmọ̀ nípa rẹ̀, eléyìí tí ó jẹ́ pé àwọn ní ìmọ̀ ìjìnlẹ̀ lórí ẹ̀, pé.
Eléyìí kì í ṣe dandan kọ́sẹ̀ wá ní àwọn ṣe ń lọ sí ilẹ̀ òkèèrè àbí lọ sí ìlú ọba ní ilẹ̀ tó lọ́ràá dáadáa tí àwọn ń wá kí ó ní ilẹ̀ yìí lọ́ràá. Kábíyèsí sọ̀rọ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀dọ́ tó jẹ́ pé àwọn ò láǹfààní láti ka ìwé dáadáa ṣùgbọ́n tán ṣetán láti kọ́ṣẹ́, gbogbo wọn pátápátá làwọn ṣe àtìlẹ́yìn fún, tí ó sì jẹ́ wípé àfojúsùn àwọn náà láti mú kí gbogbo àwọn tó jẹ́ ti ẹ̀yìn tó jẹ́ nǹkan àlùmọ́nì àti nǹkan tó jẹ́ ti àdáyébá wa, ìṣẹ̀ǹbáyé wa tí wọ́n ti táwọn aláwọ̀ funfun ti gbé lọ lásìkò ìgbà tí wọ́n kó wa lẹ́rù, gbogbo ẹ̀ pátápátá làwọn gbìyànjú láti gbà padà, wípé àwọn èyí táwọn bá lè rí gbà àwọn gbà á, àwọn èyí tí wọ́n bá ní àkòsí ńlẹ̀ mọ́ pé wọ́n sanwó tanràn lórí ẹ̀, pé ọ̀ya ẹ mọ́ bínú gbà mọ́ bínú ẹ gbà ẹ mọ́ bínú, pé gbogbo àwọn kìíní làwọn ò fi wá ní kí àwọn tún ìlú ṣe. Ẹni tó fi ọ̀rọ̀ yìí léde, ẹni tó wà tó jẹ́ adarí lórí ọ̀rọ̀ ìròyìn àti ọ̀rọ̀ ìfiléde fún Aláàfin yùn Bọ̀dé Dúrójayé, àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ yìí pé Aláàfin ti sọ̀rọ̀ ìdánilójú ò. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún ti àárọ̀ òní.
Ẹ jágbe súnmọ́ àwọn aráalé.
Ìyún ni àfimọ́ gbé súnmọ́ ẹ̀yin aráalé o, 08160005810. Bẹ́ẹ̀ bá láǹfààní láti pè wọlé, bí kò bá wọlé ẹ mọ̀ bọ̀ lójú òpó Facebook SIP 89.1 FM, kẹ́ fi àwọn ìwòye yín kẹ́ fi ránṣẹ́ 07047700064. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀. Olú ọmọ Jagaban láti Ṣẹ́yìn.
Ẹ ṣọlẹ̀.
Ipò ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tẹ sọ ilé ẹ̀kan pẹ̀lú ọ̀rọ̀ ọmọ skul tí wọ́n pa yẹn. Ṣé mọ̀ pé àwọn ọlọ́pàá yẹn káwọn náà ò ronú o wípé àwọn náà bímọ o. Irú àwọn ọmọ tí wọ́n pa ní nísì, àwọn òbí wọn kọ̀ǹdíṣàn wọn fẹ́ kó wà. Kí wọ́n ó ṣègbésẹ̀ kọ́wọ́ wọn má jẹ́ káwọn ọmọ skul, ṣe mọ̀ pé tọmọ skul bá bínú tán èrò o. Kí wọ́n má jẹ́ kó àwọn ọmọ skul ó bínú o, kí ọ̀gá ọlọ́pàá kí wọ́n tètè ṣègbésẹ̀. Àwọn tó hùwà yẹn kí wọ́n rí pé wọ́n arrest wọn. Nípa ọ̀rọ̀ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ọlọ́run jẹ́ wọ́n gùn lẹ́nu pẹ̀lú ọ̀rọ̀ àdéhùn tí wọ́n ṣe yẹn, Ọlọ́run ó fún ọ ṣe. Nítorí ìkẹ́ tó ṣe pàtàkì ni téèyàn bá wà ń lù ú, téèyàn bá fi yẹn jẹ adarí, téèyàn ó ní rẹ́kọ́ọ̀dù ló ṣe pàtàkì jù, téèyàn ó dẹ̀ múlù yẹn lọ́kùnjú bí wọ́n ti fẹ́ mú lọ́kùnjú yẹn pẹ̀lú àwọn ọ̀dọ́, nítorí ọ̀dọ́ náà ní pàtàkì. Táwọn olóṣèlú wa tí wọ́n bá kẹ̀ dé ipò tán, agbára yẹn máa ń gùn wọ́n, wọ́n máa ń gbàgbé gbogbo ìkẹ́ tí wọ́n promise àwọn ọ̀dọ́ yìí náà lẹ́dẹ̀ ń lò. Tẹ bá fẹ́ lo tọ́ọ̀gì, ọ̀dọ́ yìí náà ni. Tẹ bá fẹ́, tá a bá fẹ́ dìbò, ọ̀dọ́ yìí náà ló mọ̀ nípa làákàyè.
Kọ́dọ̀ náà mọ́ sọ̀rọ̀ rẹ̀ di tọ́ọ̀gì mọ́ wọn lọ́mọ́ra wọn lọ́wọ́.
Máa ń gùn wọn ni. Olú ọmọ Jàgàbá láti sẹ́yìn.
Ẹ ṣeun. Ọ̀dọ́ náà kọ́dọ̀ náà kó múra rẹ̀ gírí. Lójú òpó Facebook, Raji Isiaq wọ́n ní good morning sir, well done o, well done, ẹ ṣeun. Adé ntẹ́ ẹ̀kọ́ ẹ̀yin lẹ́mọ̀. Rahim Taofik wọ́n kí wa lójú òpó Facebook, wọ́n ní CPFM ò ní bàjẹ́, ẹ ṣeun. Ìpàdé Ọlákẹ́hìndé wọ́n ní irúfẹ́ àwọn tí à ń fẹ́ retí nínú olóṣèlú ni Honourable Tajudeen yìí. Àwa olóṣèlú ìyókù náà wọ́n sọ̀rọ̀ bíi pé wọ́n ń kó bẹ́rẹ́ fún Honourable Tajudeen ni. Ẹ ṣeun. Ìpàdé Ọlákẹ́hìndé àwọn ni wọ́n sọ̀rọ̀ lójú òpó Facebook, 07047700064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ah, ó ti rí ọ̀dọ̀ yín ló ti rí o. Afọlábí Adélékè lójú òpó Facebook ń kí wa, Amos Adébáre ń kí wa, ẹni afẹ́ la mọ̀. Ah, bẹ́ẹ̀ ni o, àmẹ́ ni ó fẹ́ ni o, kọ́lọ́run ṣàánú. Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Olóyìnbó.
Ẹ káàárọ̀.
Yes sir, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè yìí o.
Ìtura Olúwa, ẹ káàárọ̀ o.
Ọ káàárọ̀ sà.
Olú àyànfẹ́ yóò dáa fún yín o.
Àmì Ọlọ́run.
Látàdó àwáyé láyún. Olóyìnbó látàdó àwáyé. Mo kí kábíyèsí Abímbọ́lá Ọ̀wọ́adé Aláàfin tuntun. Ẹ̀mí wọn gùn fún wa, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú o lákòókò tiwọn o.
Àmín.
Gbogbo ìlérí tí wọ́n ń ṣe, ẹlẹ́dàá oníbọ̀rẹ́ òjò wọn ó lè ṣe o.
Àmín.
Nàìjíríà ó tòrò o.
Àmín.
Ọlárẹ̀wájú olóyìnbó látàdó àwáyé.
Ẹ ṣeun, ẹ ṣeun. 07047700064. Jẹ́túndé Gabriel Káyọ̀dé ń kí wa, Salaudeen Bámidélé àwọn náà wọ́n ń kí wa ní ojú òpó Facebook. Yusuf Taofik Awáyéwá ṣeré ń kí wa, Mami T kí wa lójú òpó Facebook, Mami K náà ń kí wa, Mami Mami ẹ̀yin mami, ẹ ṣeun.
Mami K.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kò jùmọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè é pápápá.
Orúkọ.
Mi ni Àlàbí Abdulgafar láti ìlú Tápà.
Láti ìlú Tápà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń ṣọlẹ̀.
Àpò
Ẹ ṣeun.
Bàbá wa tó àpètò lọ.
Àmín. Àwọn náà ní ká kán kí wa ní Amos Adébárí ń kí alójú òpó Facebook, Ọbákẹ́mi Ọbádára àwọn náà ń kí a, Abi Àṣìlá wọn ń kí alójú òpó Facebook, 07047700064. Hello, ẹ kojúmọ́.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes, sir.
Ọ̀dà Olúmídé.
Ẹ mọ̀mọ́ fi wọ̀dà sí, kò sí bọ̀dà nú ẹ̀.
Àtàbúrò rẹ̀ ìtura Olúwa.
Irọ́ o, àbúrò tèmi, èmi ò ṣàbúrò rẹ o.
Ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Èmi ò ẹ correct ara yín.
Kò ní bàjẹ́.
Ẹ correct ara yín.
Àmín Ọlọ́run.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ àtòkè Ògùn kò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́ o.
Nígbà tẹ wòye sùsù tẹ́ ń pè bọ̀dà.
Bàbá àdúgbò ló ń sọ̀rọ̀ látàdé àwáyé ẹ̀sìn Àfọlábí.
Ẹ lè pa àdá yín lóhùn.
Nínú àwọn nǹkan tẹ́ ẹ kà, Ọlọ́run ò ní dọpọlọ yín rú, ẹ sì máa mọ̀ ọ́ ṣe.
Àmín.
Tẹ rí ọ̀rọ̀ wa lórílẹ̀-èdè yìí, àfikọ́ ló ń ṣàánú wa o, a ní ìdí àdúrà. Gbogbo ọmọ Nàìjíríà ò sì dákẹ́ àdúrà nígbà kankan. Onígbàgbọ́ ni Mùsùlùmí ni àti àwọn ẹlẹ́sìn àbáláyé, ṣùgbọ́n ká tún múra sí i ni. Torí pé àwọn adarí wa yìí tí wọ́n ń ṣe yìí, ìhun tá a ní kí wọ́n gbé dání, òun kọ́ ni wọ́n ń ṣe tí wọ́n bá dọ̀hún tán rárá. Lórí ọ̀rọ̀ Rivers State, ó yẹ kí gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ti yàn sípò ká fi bẹ̀rù Ọlọ́run ṣe gbogbo ohun tá a bá ti ṣe láyé. Ta ni ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wa àtìrí? Ta ni ò mọ ohun tó ń ṣẹlẹ̀ lábújá lọ́wọ́ yìí? Pé láti federal ni wọ́n ti fẹ́ da Rivers State rú, omi àlàáfíà tó wà ń bẹ̀, ìtorí ìmọ̀ ara ẹni nìkan.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Tí wọ́n bá ti yàn mí tán, àtèmi àtèmi iná ló ń darí ke láàmú. Tó bá dẹ̀ jẹ́ pé gbogbo ohun tó ń ṣe káàkiri wọ̀nyí, àwọn ẹgbẹ́ tó ń bẹ lọ́pọ̀síṣàn lẹ́nìí, ìwà tẹ́gbẹ́ tí ń bẹ ń jọba lónìí máa hù ní wọ́n bá hù ní, àlàáfíà orílẹ̀-èdè yóò ti fẹ́ lọ síbòmíì tí ò yẹ kó lọ. Tí wọ́n ronú kí wọ́n rántí ọ̀la, ẹni Ọlọ́run bá gbágbára fún lónìí kó mọ̀ pé ìtàn lòun ń kọ sílẹ̀.
Ìtàn sì ní gbàgbé.
Ṣé wọn ò rántí ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni, wọ́n fẹ́ fi ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni wọ́n fẹ́ máa fi wéwu ni? Tí wàhálà bá ṣẹlẹ̀ ń bẹ̀ ń sìn, ẹni tí ò ra ọmọ asán. Ó yẹ kí wọ́n ronú lórí ohun tí wọ́n ní wọ́n fẹ́ ṣe lórí wa.
Ẹ ṣeun.
Ètò ọrọ̀ ajé wa bí ṣe ń rí lọ yìí kò kàn wọ́n, ètò ààbò kò kàn wọ́n, ọ̀rọ̀ òṣèlú wọn wá sọ di pàǹpà lùbọ́. Kò dáa rárá o.
Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Ẹ ṣeun. Ó kọ yín lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣe Àfọlábí bàbá àtúntò látàdó àwáyé.
Látàdó àwáyé, ẹ ṣeun. Inú mi dùn pé bàbá àtúntò ní ẹ̀yin bàbá àtúra. Ẹ dákun lórí rédíò.
Bàbá àtúnṣe.
Kò sí kí bàbá àtọmọ wà lórí rédíò gan, kí bàbá àtọmọ kọ́ wà lórí rédíò, wọ́n ti dẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti dẹgbẹ́ o. Bó sì rí nù.
Ṣé rí olólùfẹ́ mi ni.
Ìṣe ọlọ́fà.
Ṣé no, kí ló máa ń ṣe ọ náà? Mo fẹ́ lọ fi ibi tí mo ti propose ẹ̀ sí ibi táwọn yóò ti lọ.
Ah, bóyá alẹ́ mọ̀, ó ti propose o. Ó ti fẹ́, ó lóun fẹ́ sanwó orí mi. Ẹ̀yin tẹ́ fẹ́ gbà á ń bọ̀ lórí ẹ̀ já sí ẹ̀ ọkọ̀ gbà pé iná. Hello, 07047700064, 07047700064. Hello, hello. Wọn ò rí lò lápọ̀dọ̀ tí wọ́n ń bẹ̀ ọ̀nà. 07047700064. À ń bẹ̀ John Alaba lójú òpó Facebook ń kí wa, Yusuf Marindọ̀tí, Jimoh Alex Abiodun, Oyèbámijí Abiodun, Jonathan Abdulrazak, Olúwadámiláre lójú òpó Facebook, àwọn náà ń kí a, ẹ ṣeun. It's Dami Young, wọ́n ń kí a. Olúwaṣeun Ìyábọ̀, Kelly Nancy, wọ́n ń kí a. Salaudeen Azeez Àyànṣọlá, wọ́n ń kí a lójú òpó Facebook, ẹ ṣeun, ẹ ṣeun. 07047700064, 07047700064. Salaudeen Àyànṣọlá, wọ́n ní ọkọ àtìyàwó ẹ ok.
Sórí Sàlàdé Àyànṣọlá, wọ́n ní àwọn case kan. Ó ti ní àwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ tí wọ́n sì ṣe, wọn ò mú ìlérí wọn ṣe.
Àwọn ní bàbá ọkọ o. Àwọn bàbá ọkọ ẹ yóò wá sanwó, yóò wá sanwó orí mi, ó ti wá propose.
Bàbá ọkọ wọn wo.
Ó ti wá propose, yóò wá sanwó orí mi.
Sáfarabalẹ̀. Owó ìpè padà gba ríǹgì mi.
Hello.
Hello.
Hello, Mr. Olúwàyẹ̀fẹ́.
Ẹ kojúmọ́, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè pápápá.
Àti ìtura ìyún ẹ káàárọ̀ kó pé tí ń sọ̀rọ̀ nígbàjẹ́ fún ẹkú iṣẹ́ ọpọlọ.
Ẹ ṣeun. Àmì Ọlọ́run.
Ọlọ́run ní bọpọlọ ń jẹ́ o.
Àmì o.
Àwa ń gbádùn yín báyìí, Ọlọ́run jẹ́ ìní ọ̀gbádùn ara yín.
Àmì, àmì.
Ẹ jẹ́ àwọn ọmọ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Níbi tí ọ̀nàrẹ́bù yẹn lèmi náà fẹ́ mú. Ó jẹ́ àwòkọ́ṣe gbogbo àwọn ọ̀nàrẹ́bù tó kù. Nítorí ohun tó ṣe yẹn làdúrà àwọn àgbẹ̀ kíbẹ́ má pàlú kíbẹ́ má pàgbẹ̀. Ó jẹ́ ìwúrí fáwọn àgbẹ̀ gidi. Ọlọ́run máa bá rẹ̀ wọ́n lọ́wọ́. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún wọn. Kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn olóṣèlú wa. Káwọn ní ẹ káwọn tó bá tásìkò ìpè tó wọ́n tó fẹ́ dípò míì kí wọ́n máa ń tipa wọn tó du ipò míì.
Béèyàn ò tiẹ̀ dúpọ̀ ìtàn gbélé ọlọ́wọ́ ṣe dáadáa.
Wọ́n bá ṣe dáadáa, iná ara tí wọ́n ní ọ̀yà láti máa rìn lù.
Ẹ ń tá a bá ṣe àríṣe láríkà.
Náà ní jẹ́ bàjẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àríṣe láríkà, àríkà ń bàbá àríkùn kì í ṣe ẹ wọ́n máa ṣe torí pé ẹ fẹ́ gbégbá àṣèlú mi. Ẹ ń tá a ṣe bó ní ń tẹ́ ẹ polongo, ebó ní ń tẹ́ ẹ lérí.
Dáadáa, wọ́n ròyìn ẹ̀.
Ẹ ebó ní ìlérí tẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó débẹ̀, àbí ó wà ní ẹ ọdún ẹ bá ṣe tán torí pé ẹ fẹ́ lọ kejì lẹ́sẹ̀ ń ṣe dáadáa. Irọ́, ẹ ṣe dáadáa.
Dáadáa rẹ ò ní járì sí tiẹ̀ nù.
Kò sí rìsíìtì, wọ́n mọ̀ ṣe dáadáa, wọ́n jáde sí tiẹ̀ lọ, wọ́n bá ti jáde sí tiẹ̀ lọ, àrọ́mọdọ́mọ wọn èèyàn wọn ní gbàgbé o. Posterity will always remember bó ṣe rí nù.
Èbó.
Èbó is a English something of the nation. Ẹja fún èbó ń kò ní abala ti àjímúnájàre, kábọ́ sí abala ti vigilante. Ẹja sẹ́mi mu àbí kí a sinmi díẹ̀ torí ààwẹ̀.
Ẹ ò gbọ́dọ̀ mú mi lásìkò.
Ká mọ̀ mú mi, ká má lọ sí mistake mú mi. À ń bọ̀, tá a bá dé padà ibi tí abala vigilante ńlá kan lù. Ẹ ṣe, ẹ kú kalẹ̀ ń bẹ̀ wọ́n. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ ṣeun ṣeun bí ojú ọ̀nà, ẹ kú ìjókòó ní ibi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wá, ẹ kú iṣẹ́ bẹ́yìn ṣe rọra ń ṣiṣẹ́ lọ tí ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ hùn. Àkú bí ojú ọjọ́ yìí ṣe rí, òjò wẹ́líwẹ́lí, ẹ ti wà lóko, ẹ ti wà ń roko òun àbí Ilẹ̀ ti tutù, ó ti dẹ̀, ẹ ti ń gbin àgbàdo, gbin àwọn oríṣiríṣi.
Ilẹ̀ ti dẹ̀. Yóò wá tú yáyá.
Lágbára Ọlọ́run, yóò wù dáadáa tí ó ní ọmọ ṣàkóṣàkó.
Olúwa. Tí ó wá green lọ.
Lágbára Ọlọ́run.
Olúwa ti bless ilẹ̀ pẹ̀lú
Àwa ní ṣe lásán o, gbogbo wàhálà wa lágbára Ọlọ́run yóò ní èrè ńlá láṣẹ Èdùmàrè.
Àmín o, àmín, àní jẹ gbèsè.
Ilẹ̀ ó mú àsunkún sí rẹ̀ wá fún wa láṣẹ Èdùmàrè.
Àmín o, Àmín, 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 Olúwa. Oh my God.
Kí ló dé, ó ti roko ni?
Ah, mi ti roko ṣùgbọ́n.
O sì ń ronú àti ro.
Ọ̀rẹ́ bẹ́ẹ̀ bá lágbẹ̀lẹ́gbẹ̀ẹ́, ó yẹ kó gbàdúrà dáadáa. Torí tó bá kan àgbẹ̀ yóò kàn bọ́ náà.
Bẹ́yìn ò tiẹ̀ nílẹ̀gbẹ̀ẹ́ sóò jẹ́ oúnjẹ àgbẹ̀.
Ṣe bí gbogbo ẹ̀ bá dẹ̀ mùtùmùtù yóò rọ gbogbo alọ́run.
Yóò rọ gbogbo alọ́run ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Irú ọ̀fẹ́ jẹun nísìnyí, àwọn rẹ̀ tí ó ti rò pin sórí ẹ̀. Wọ́n lè yípo.
Mo rántí ọdún tó kọjá, ìyá àbèjì oníṣu láti látàyé tòrò òkè, tó o bá ìjọ bí mi, tó o bá rí iṣu ṣàǹkó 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 ọbẹ̀ ó tó 30 tí wọ́n gbé ránṣẹ́ sí mi, tí ìyá àbèjì kó fún èmi nìkan lọ́jọ́ bí mi.
Níwọ nìkan àyànfẹ́.
Ah, ìyìn lè gbàgbé. Ah, èmi è gbàgbé oore o. Èmi è gbàgbé.
Ibo ló wá gbèsè ń lọ, àyànfẹ́?
Ilé mi, wọ́n ní kí n wọ́n láwọn fún mi fún èmi àti àwọn ọmọ mi.
Òkè. Ó wá gbé lọ fáwọn ọmọ.
Àmọ́ ṣe rán mi mo ṣe jẹ́, ṣùgbọ́n níwájú Ọlọ́run àtẹ̀yàn mo pín fún àwọn kan. Kọ́mọ èyí dárú ẹ̀ jẹ́.
Wọ́n dájẹ́ torí ìdáṣu tó ṣù báyìí kàndìkàndì ni.
07047700064, 07047700064, ó ní ojú òpó tí ẹ fi máa pè wọlé. Abala vigilante ńlá wà yìí. Ẹ ní àkíyèsí tí ẹ fẹ́ pe aráàlú sí, ìjọba àbí gbogbo wa gangan lápapọ̀, abẹ́ ní ìpèníjà tí ẹ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Hello.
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 Ẹ kú ojúmọ́ o.
Àárọ̀ o.
Pápápá, ìdákùn, ó kọ yín bọ̀lẹ̀ tí ń pè yín.
Alhaji
Alhaji Ìyọlọ́yẹ.
Ṣé èsì pọ́ yẹ mú báyìí torí Ọlọ́run?
Ọyẹ́ ò sí mú.
Ẹ òjò ní kí ọ̀sọ́ yẹ lásìkò yìí, òjò ni o.
Ah, ẹ mú gbà tó bóun ń ṣe tutù ni.
Bọ́n tí wọ́n ń sọ Aláàjì wẹ́rẹ́wẹ́rẹ́ làlájì máa mú.
Ẹ má jẹ́ ìtura ọgbọ́, ẹ má jẹ́ ìtura ọgbọ́. Òjò tura ní ń rọ̀ yìí o.
Ok. Ó dà, ó dà.
Òjò túra.
Yóò dára fún yín.
Àmín Ọlọ́run.
Ẹ̀ ń wúlò fún wa, ẹ̀ ń pa wá lẹ́rìn, ẹ̀yin ní ò ní sunkún lágbára Ọlọ́run.
Àmín, àmín Èdùmàrè.
Ọ̀nà tó wà láti Kára tọ́lọ̀ jáde sí ọ̀nà ẹ̀ṣẹ̀ mi, ọ̀nà náà tó wọ́n dẹ́kun wọn bá wa há o. Abẹ̀ wọ́n ní ọ̀nà ẹ̀ débi kọ́ni ake ṣe lọ́ọ́ jáde sí ọ̀nà ẹ̀ṣẹ̀ mi, ọ̀nà ẹ̀ burú díẹ̀ o.
Bẹ́ẹ̀ ni. Oríta náà.
Wọ́n kọ̀ fún máṣíìnì tó Ọlọ́run máa dáàbò ẹ̀ bò wá o.
Àmín.
Àmín, ẹ ṣeun.
Ẹ kú ǹgbẹ́ àgúnlẹ̀ láyọ̀ o.
Àmín.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀nà tí wọ́n ń dárúkọ yìí, gbọ́mọgbọ́mọ ọ̀nà yìí ti ń pọ̀ o.
Ọ̀nà worst.
Ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Worst.
Eégún dèyí Ọládìméjì nkẹ́ alójú òpó Facebook láti Ṣakí West, Akíntúndé Sulaimon kíwa, bẹ́ẹ̀ ni Alákà Saheed wọ́n ní ọ̀nà ok, ọ̀rọ̀ tí kinní ni wọ́n ti sọ, tí àjẹmúná ni ọ̀rọ̀ tí wọ́n ti sọ. Bẹ́ẹ̀ ni Afeez Ọlábọ̀dé ń kí wa lójú òpó Facebook.
Àti activist Adébáyọ̀ Adégbìtẹ́, wọ́n ní ok, ọ̀rọ̀ tí àjìmúná ni wọ́n sọ. Hello.
Ṣeun.
07047700064. Hello. Àwọn ohun rí lò látọ̀dọ̀ tí wọ́n nù. 07047700064, 07047700064. Abíọ́dún Ìṣẹ́mi, wọ́n ní ọkọ àtìyàwó, ẹ kú ètò, ọpọlọ yín kò ní í dàrú lágbára Ọlọ́run, àmín o, ẹ ṣeun. Afeez Ọlábọ̀dé, wọ́n kí wa. Adégbènrò Tohib, wọ́n kí wa. Hello, hello.
Hello.
Ah, wọn ò lónà, wọn ò lónà. Ẹ̀yin tẹ́ ẹ bá rí lò, 07047700064, 07047700064. Ó ní ojú òpó tí ọwọ́ inú kulu wa ní àyè bẹ́ẹ̀ bá láǹfààní láti mọ̀ bọ̀ lójú òpó Facebook, tẹ àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ tí ẹ̀ ń wò wá ń bẹ̀. Ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ yín, á fi jíṣẹ́ o, á kà á bí ẹ bá ti ṣe kọ́ sí ibẹ̀. 07047700064. Nǹkan kan sì ń gbé mi nù o.
Sọ ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn Ayéfẹ́lẹ́.
Èmi wá sáyé fẹ́lẹ́.
Ọ̀rọ̀ kan gbé ẹ lọ́kàn Olú.
Àyànfẹ́ lèmi.
Olúwàyànfẹ́, Olúwàyànfẹ́ ni o.
Hello.
Sọ̀rọ̀ rẹ, kò sẹ́nì kankan bẹ́ẹ̀.
Hello. Kíní yìí tún ti já.
Ó yà sọ̀rọ̀ tí ń gbé ọlọ́kàn.
Ọ̀rọ̀ tí ń gbé mi lọ́kàn lórí ìgbà tí bó ṣe propose sí mi o, ó ní àwọn bíi mẹ́jọ kan tí wọ́n ń kọ lẹ́tà sí mi.
Gbà á.
Ṣé ń gbà á?
Ẹ̀yìn rọ̀, gbà á.
Ẹ̀yin ẹ̀rọ bó ṣe.
Ah, kódà.
Oh, thank you, baby. Torí wọ́n láwọn fẹ́ mọ gbọ́ bùkátà mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kò sí wàhálà, sórí bí wọ́n bá sà ti ń gbé nǹkan fún wa, máa rántí pé sọ fún wọn pé o láàbúrò kan lé ni, ò ní sọ fún wọn pé.
Irọ́ o, èmi ò lábúrò obìnrin o. N sọ fún ọ pé lábúrò obìnrin o.
Bẹ́ẹ̀ ẹ tó bá lò ní náà, sọ pé ó ṣàmọ̀ bó ṣe sọ, ó ṣàmọ̀ ra Ṣíkì àti pẹ̀ṣí.
Èmi èé parọ́. Èmi èé parọ́, bó bá ṣe rí ni o ṣe jẹ́ wí.
Wọ́n máa gbé ṣíkì àti pẹ̀ṣí fún ẹjọ́, wọ́n bá tún gbé jọ̀lọ́ọ̀sì wá déédéé.
Mo wá wà nù àwẹ̀, èmi wá jẹun ta.
Ẹ àyànfẹ́ o, àwọn NEPA wà yìí, bó láti sọ̀rọ̀ wọn?
Sórí ọ̀rọ̀ NEPA, èmi ò fẹ́ rí bíi pé NEPA ni wọ́n ní wàhálà o. Mo fẹ́ mọ̀ rí nírìí pé collective problem ni. Eyín ìpèníjà tí ó jẹ́ pé ó bá gbogbo wa, general problem. Jẹ́ kí n sọ bá wọn, torí pé ẹyin tá a bá sọ pé à ń ṣẹlẹ̀ lápá bí ń ṣẹlẹ̀ lápá bó ṣe rí ní lìkì lórí ní gbàǹjà o, ní gbangba o, torí pé ọ̀dọ̀ wa ní àyín ni a ti ń wò ó. Àwọn bòmíì náà wọ́n ní ìpèníjà tó lágbára tó lákàkì gan ni o, tó jẹ́ pé bí wọ́n ṣe ń ní àwọn ìlálàṣe iná ó lágbára jáde bí wò gbèsè tí Nàìjíríà jẹ
lórí ọ̀rọ̀ náà
ní iléeṣẹ́ iná kì í ṣe kèrémí o. Ká mọ̀ mọ̀ wò bíi pé bóyá ẹ̀yin NEPA àwọn náà fìyà jẹ wá, àwọn ní kinní kan, àwọn ní kinní kan. Irọ́ o, torí pé iléeṣẹ́ tí ó ń jẹnẹrétì iná fún wa ní Nàìjíríà, Genco, ni ó jẹ́ pé ìṣọwọ́ tí wọ́n fi tí wọ́n fi tí wọ́n ní wọ́n sin Nàìjíríà ní owó tùlùtùlù tí ó jẹ́ pé
àwọn náà owó ńlá.
Ẹ ṣáàjà dákẹ́ lápá abẹ́.
Kọ́lọ̀ ń ṣàánú.
Ibi tí a mọ̀ padà, gbogbo alámọ̀ gbàdúrà forílẹ̀-èdè Nàìjíríà, kí orílẹ̀-èdè Nàìjíríà sáà kọ́lọ́ sábà túnṣe ńlá mọ̀ gbàládùá o.
Nígbà yẹn bá ti pàdé ọ̀gá èèyàn, èèyàn padà máa ń túbà ní.
Ah, èèyàn tún bá ní o. Àti pé ihun tó wá ń bè mí lẹ́rù rèé, bóyá àwọn olóṣèlú tí wọ́n bá lè pè wọlé dá sí ọ̀rọ̀ ọ̀hún, bóyá àwọn ni wọ́n dá sí ọ̀rọ̀ ọ̀hún.
Tí a lè mọ ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀ gan.
Torí pé Afẹ́fẹ́ mt afẹ́fẹ́ ojú òpó yìí ó ti fẹ́ lọ ni.
Ó ti fẹ́ lọ.
Ó ní ò jẹ́ kí ìpè ń ráyè wọlé.
Ọ̀gá náà máa ra lọ gẹ́gẹ́.
A lè fi àsìkò yìí fi sọ̀rọ̀ bí àmọ̀ràn, àmọ̀ràn bí ọ̀rọ̀ sí àwa aráàlú létí, torí pé wọ́n ní kókókó báyìí ni à ń rọ́fà àdìtì o.
Aráalé.
Ṣe rí gbogbo wa pátápátá tí a jẹ́ ọmọ ìlú, aráàlú, gbogbo wa pátápátá ńlá ní nǹkan ṣe lórí bí ìlú ó ṣe tùbà tí ó tùṣẹ́. Ṣe wá rí, ẹ jẹ́ kí ẹni tí ó bá jẹ́ ọmọ ẹ̀yìn rere kò lè jẹ́ olórí rere. Inú ilé wa, nínú yàrá wa, inú ìyẹ̀wò wa, inú mọ̀lẹ́bí wa, ó ní ìjọba ti bẹ̀rẹ̀. Bí a bá ń fẹ́ kí ìlú ó dáa, ẹ jẹ́ kí ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wa. Gbogbo wa là lọ́wọ́ ń bẹ o, gbogbo wa là lọ́wọ́ ń bẹ, bí Nàìjíríà ti dà yìí, gbogbo wa là lọ́wọ́ ń bẹ.
Ìwọ tó ń dalẹ̀ sójú àgbàrá, Ọmọra rẹ o.
ọmọra rẹ.
Ìwọ tí ó jẹ́ pé wọ́n bá ní kí nǹkan dáa, kí nǹkan dáa, ibi kọ́mọ̀ dáa ni ìwọ máa ń wà, ọ̀dára rẹ mọ̀.
Ìwọ tó ń ṣègbọ̀nsẹ̀ sẹ́yìn ilé onílé, ọmọra rẹ.
Iyún náà tún wà.
Kódà wọ́n tún wá kọ́ gbàgàdà pé ẹni ẹ má ṣe báyìí.
Ẹni bá ṣe kinní kan síbẹ̀.
Kódà wọ́n tún wá fi àwọn èpè ràbàràbà sílẹ̀.
Wọ́n ní tọ̀ síbí kí o ṣe kinní kan.
Wàlẹ́ àwọn míì ò sì tún ṣe.
Tọ̀ síbí kórìíre ó bá ọ.
Kò láyọ̀ ọkàn.
Kọ́ wọ́n sì ní kíni nǹkan sọ mo ti fẹ́ ṣe.
Màá lè ṣe.
Ah.
O sì ń dára rẹ.
Ọmọdé burúkú ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pa ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí a ṣọ̀ṣe, Ọlọ́run wọn mọ̀ ṣọ́ wa. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ kí fi yín ṣe lọ ní apá àyín. Iyún mo fi ń dágbére fún yín lórí ètò pé tí ó bá di ọwọ́ ìrọ̀lẹ́ tí ní aago 6:30 ìrọ̀lẹ́ òní, ẹ̀yìn a máa pàdé lórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Ìtùnú, níbi tí a ti máa bára wa sọ àwọn ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan tí ó ní àkàkì tó ní í ṣe pẹ̀lú ayé wa. Ṣé wá rí tòní, ó ní àwọn ọ̀rọ̀ àmọ̀ràn kan tí a yẹ̀wò tí àwọn èèyàn kan tí wọ́n ní ká tún tú palẹ̀. Ẹ wo, títí dìgbà náà, Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi, Olú àyànfẹ́, àyànfẹ́ yìí tẹ́ fẹ́ fẹ́ rí tẹ́ fẹ́ fáyọ̀ tó náà fẹ́yìn fẹ́ àlàáfíà tọrọ ti bùkún rẹpẹtẹ. Ẹ wo, ẹ jẹ́ á máa gbààwẹ̀, ká máa gbàdúrà, Ọlọ́run ó sì máa gbọ́ àdúrà wa lágbára Ọlọ́run. Gbogbo ń tá a bá ń dáwọ́lé báyìí yóò mọ̀ yọrí sí rere, èròǹgbà wa ní rere, gbogbo ẹ̀ pátápátá ni ó bá Ọlọ́run lé o lọ́la láháúlá wàlá kùwátá ìlà bìlà àlẹ́lẹ́ azim. Ẹ ṣeun.
Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ ti fìfẹ́ bá wa jẹ́ látàárọ̀ náà, ẹ̀kọ́ àìbínú. Kódà ojú òpó òun ṣẹ̀ṣẹ̀ padà wá ní, ṣùgbọ́n àní lè gba ìpè kankan mọ́ torí pé ọjọ́ wa ti kó wa ní pàpamọ́ra. Ẹ mọ̀ pé mi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò rẹ̀ kó sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ ní èmi Ìtura ọmọ Adéníjì ni mo ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti lè wí pé ó dìgbà.
Ó ń dún kẹ̀rírí kẹ̀rírí, ó ń dún.